Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni forúkọ rẹ. Fún ààbò rẹ lórí mi nígbà tí mò ń sùn. Fún ojú rere rẹ tó mọ́lẹ̀ sí mi lára. Fún gbogbo ogun tó ṣẹ́ fún mi lójú oorun mi. Mo mọ rírì rẹ bàbá, èmi yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Fàánú rẹ lórí ayé mi, èyí tó fi mú mi rìnrìn àjò àná láyọ̀. Ó tún mú mi sùn, ó tún dáàbò rẹ̀ bò mí. Ọwọ́ agbára rẹ ló jí mi, ó ṣé bàbá. Jíjí mo jí o bàbá mi. Èmi mọpẹ́ mi wá fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Ó ṣé fóore rẹ lórí mi tí mo rí gbà lójoojúmọ́, ó mọ̀ ṣe bàbá rẹ. Ó ṣé fóore rẹ nínú ayé mi, èyí tí mo rí gbà nígbà gbogbo, ó mọ̀ ṣe bàbá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi, ló sì ń tọ́jú mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi tó yẹn o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ìfẹ́ rẹ̀ sí mi ó ga púpọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi ó ga yéye. Ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé rárá o. Bẹ́ẹ̀ ni kò láfijọ́ pàápàá. Ó fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá o. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi púpọ̀. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó fẹ́ mi o. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìyìn ọ́. Èmi kò ní ṣàìyìn ọ́. Fún oore tó ń ṣe láyé mi nígbà gbogbo, Jésù, èmi kò ní ṣàìṣọpẹ́. Àánú rẹ ló gbé mi ró. Oore ọ̀fẹ́ rẹ ló dá mi sí. Títóbi rẹ nínú ayé mi o, ló sọ mí dàṣẹ́gun lójoojúmọ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Mo wọ̀tún wòsì mi, ìwọ ló ń dá mi láre.
Mo wo wájú ẹ̀yìn mi o, ìwọ ló ṣe tèmi ní ire. Ògo ni fún ọ, èmi kò ní ṣàìsọpẹ́. Èmi kò ní ṣàìsọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìsọpẹ́. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi lágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi di àtẹ̀pá fún mi. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dára lágbára o. Ìyìn yẹ ilé rẹ o, Jésù mi o. Ìwọ tó ṣògùn ayé mi dàtẹ̀pá fún mi. Ìfẹ́, ìyè, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà, ìwòsàn, mo rí ìwòsàn, ìṣẹ́gun, mo rí ìṣẹ́gun, ìgbéga, mo rí ìgbéga. Jésù Kristi ni màá sìn o, nítorí mi ò ní sọlọ́run àjèjì. Ọlá rẹ̀ mọ́ ní ìyè, mo rí ìyè. Ọlá Jésù ní ìgbàlà, mo rí ìgbàlà, ìṣẹ́gun, mo rí ìṣẹ́gun, ìgbéga, mo rí ìgbéga. Jésù Kristi ni màá sìn o, mi ò ní sin Ọlọ́run àjèjì. Ọlá Jésù ni mò ń jẹ lójoojúmọ́ o. Ìyè, mo fi rí ìyè, ìgbàlà, mo fi rí ìgbàlà, ìṣẹ́gun, mo fi ń ṣẹ́gun o, ìgbéga, mo fi ń dẹni ìgbéga. Àní Jésù Kristi ni màá sìn o, oh, oh, oh. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa hàn júbà rẹ̀ o, bàbá mi o? Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa hàn júbà rẹ̀ o? Ọlá lẹ̀wọ̀ lásán o, ògo lásán ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn o, àwa máa retí Olódùmarè. Ọlá o, ọlá o, ọlá lẹ̀wọ̀ lásán, ògo lásán ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn o, àwa máa retí Olódùmarè. Ọlá lẹ máa wọ̀ lásán o, ògo lásán ìlékè o. Ìyìn lẹ́gùn lẹ́sìn o, àwa máa retí Olódùmarè.
Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà tó ń ṣe mí lógo. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà tó dá mi sí. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà tó ń ṣe mí lógo lójoojúmọ́. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Èmi yìn bàbá o, èmi yìn ọmọ o, èmi yìn mo gbéga o, èmi yìn, èmi yìn mo gbéga o, èmi yìn Olúwa ọba ọ̀run, mo mi gbéga, èmi yìn, èmi yìn, èmi yìn mo gbéga o, èmi yìn Olúwa ọba ọ̀run, èmi yìn mo gbéga fún oore tó ṣe o lójoojúmọ́ o, fún oore tó ṣe o nígbà gbogbo o, ẹni tí kò fi gbà kan so láti má ṣe mí lóore o, èmi yìn, èmi gbéga, èmi ń fọpẹ́ fún o, èmi yìn, èmi gbéga, èmi ń fìyìn fún o. Òyìn Olúwa ọba ọ̀run, èmi yìn mo gbéga. Jẹ́ ká yìn, jẹ́ ká yìn, jẹ́ ká yìn o, jẹ́ ká gbéga, jẹ́ ká yìn Olúwa ọba ọ̀run, jẹ́ ká yìn ká gbéga, jẹ́ ká yìn o fún ààbò rẹ lórí wa o, jẹ́ ká yìn o fún gbogbo ìrìnàjò wa o, jẹ́ ká yìn o fún gbogbo oore tó ń ṣe fún wa, jẹ́ ká yìn o fún gbogbo oore jíjẹ, jẹ́ ká jọ yìn o fún gbogbo oore mímu, jẹ́ ká jọ yìn o fún gbogbo oore àlàáfíà, jẹ́ ká jọ yìn o fún gbogbo oore ọ̀fẹ́ tàrígbà, jẹ́ ká jọ yìn o. Torí òun nìkan ló ní ògo, jẹ́ ká jọ yìn o, jẹ́ ká jọ gbéga o. Èmi yìn Olúwa ọba ọ̀run, èmi yìn mo gbéga, èmi yìn, èmi yìn, èmi yìn mo gbéga o, èmi yìn Olúwa ọba ọ̀run, èmi yìn mo gbéga, èmi yìn mo júbà rẹ̀, èmi kan sára sí o, èmi yìn mo júbà rẹ̀, èmi yìn mo gbéga. Ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé bàbá, ó ṣé fàánú rẹ lórí mi, ó ṣé, ó ṣé fọ̀rọ̀ rẹ tó lápá rere láyé mi lójoojúmọ́, ó ṣé fún títóbi agbára rẹ tó fi hàn nígbà gbogbo. Ó ṣé Jésù, ó mọ̀ ṣé o, èmi dúpẹ́ o Jésù, ó ṣé bàbá rere, ó ṣé, ó mọ̀ ṣé, ó ṣé, èmi yìn ọ́ lógo o, ó ṣé, èmi mọ rírì rẹ o, mi kì í sábàárà mọ́rẹ́ jẹ́, ó ṣé bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé, èmi dúpẹ́ o Jésù, ó ṣé bàbá rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó mú mi rìnrìn àjò mi ní àná ní àtàlàáfíà. Ó tún mú mi sùn nígbà tí àkókò tó láti sùn.
Ó sì mú mi jí nígbà tí àkókò tó láti jí. Agbára rẹ ni, títóbi rẹ ni. Mo dúpẹ́ fún àlàáfíà títóbi rẹ nínú ayé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run yìí, Ọlọ́run ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo mọ rírì títóbi rẹ nínú ayé mi, ìwọ tó mú mi rí gbogbo ìrìn àjò mi ní àná ní ayọ̀ àti àlàáfíà. Agbára kọ́, ọgbọ́n àti màá tó yẹ mi kọ́, bí kò ṣe pé oore ọ̀fẹ́ àtàánú àti títóbi rẹ nínú ayé mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Nígbà tí àkókò àti sùn tó, o mú mi sùn nípa agbára àti àṣẹ ní ayọ̀ àti àlàáfíà. Nígbà tí àkókò àti jí tó tún jí mi ní ayọ̀ àti àlàáfíà, o tún mú mi fún mi ní àǹfààní àti láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gbé orúkọ rẹ ga, àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, àti láti lè jára agbára nínú ní ọ̀tun, láti tún mi kì fún ọ̀tun, fún ìṣerere, fún ìgbéga, fún ìṣelógo. Èmi àní èmi mọ́ bẹ̀rù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìtí sí ìbí ọmọ yọ fún gbogbo iṣẹ́ agbára tuntun rere mìíràn tó tún ṣe ní ayé mi, àní fún gbéga ayọ̀ tuntun mìíràn tó tún mú kó dé bá ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tó tún fi kọ́ mi ní òwúrẹ́, nípasẹ̀ àní gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ lójoojúmọ́, fún àwọn nípa agbára àti àkọ́tún lẹ́mìí mọ́ tí ó tún gbé wọ̀ mí lórí, fún àwọn oore tuntun mìíràn tí ó tún ṣiṣun ayé mi lórí. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ títí lèmi ọmọ yọ tí mo gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 1, a kà ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 30 rẹ̀. Genesis orí 1, a kà 26 dé 30 rẹ̀. Ọlọ́run sì wí pé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ẹranko, àti lórí gbogbo ilẹ̀, àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbinlẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákòrò lórí ilẹ̀. Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so. Ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún, yóò máa fún oúnjẹ fún, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tí ó rákòrò lórí ilẹ̀ tí ń ṣe alààyè ní mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí sọ wípé kí ni? Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù. Ọlọ́run ọ̀rọ̀, fìdí ọ̀rọ̀ rẹ̀, òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù. Kí ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ọ̀rọ̀ òtítọ́ tó gbọ́dọ̀ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi? Kí ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ọ̀rọ̀ òtítọ́ tó gbọ́dọ̀ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀? Òun náà ni èyí ìdá ti gbọ́. Gbọ́ nínú àwọn ṣe béèrè akọ́ wípé àfìdí rẹ̀ múlẹ̀ dájú pé nígbà tó di ọjọ́ kẹfà, kí ni tọ́lọ́run ṣe? Ó ní ẹ jẹ́ ká dènìyàn ní àwòrán ara wa, láti máa jọba, láti máa ṣàkóso, láti máa mójútó gbogbo tí òun dá pátápátá, láti máa jẹ́ pé kí ọmọ jẹ́ aláṣẹ lórí wọn, àti láti máa fi wọn dára tí owó wọn. Wáò, ipò ọba yìí ńkọ́ lónìí? Ǹjẹ́ ipò ọba yẹn mo sì wà lónìí? Ǹjẹ́ ipò ọba yẹn ló sì wà lónìí? Ǹjẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ló fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé òun dá ènìyàn láti máa jọba lórí ohun gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ tóun dá pátápátá láì kú ẹyọ kan. Ó kí ló wá dé tó fi jẹ́ wípé kí ni àwọn kan sì tún wà tó jẹ́ ohun tí ó ṣòro fún mi láti mọ ìjọba yẹn, pé tí wọ́n bá pàṣẹ fún wọn tí wọ́n ń kọ̀ àṣẹ mi, tí wọ́n ò tẹ̀lé ìlànà mi, ó túmọ̀ sí wípé nǹkan kan bẹ̀ tí ń ṣẹlẹ̀. So n tí wọ́n ń ṣẹlẹ̀ yẹn, kò sí ọ̀nà méjì láti lè ṣe kíni láti borí ẹ̀ ju pé kí Ọlọ́run kó fìdí ọ̀rọ̀ rẹ̀, òtítọ́ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Tá bá kíyèsí nínú ìrìn àjò àkọ́kọ́ nígbà tí Ọlọ́run dẹ́nìyàn láti jọba lórí ohun gbogbo tán, alárékérekè tí í ṣe Sátánì ó wá, Láti mú ènìyàn ṣubú níwájú Ọlọ́run. Èyí mú kí ènìyàn kan sọ ipò rẹ̀ nù, ìtí ń ṣe ipò ọba, àṣẹ, olórí àti alákòóso ohun gbogbo, ẹni tí a súre fún tá a sì bùṣe fún, gẹ́gẹ́ bí àánà ṣe rí kà tó sọ wípé kíni Olúwa sì súre fún, ó sì bùṣe fún wọn, ó sọ pé kí wọ́n mọ bí ṣe ká mọ rẹ̀ ṣe ká sì mọ gbinlẹ̀ sí lórí ilẹ̀. Sátánì wá láti wá bà gbogbo ìlérí àti májẹ̀mú yẹn jẹ́. Ó mú kí ènìyàn kan sọ ipò rẹ̀ nù nípa ìgbéra, ìkanra àti ìbínú àti owú jíjẹ rẹ̀ láti mú kí ènìyàn kó kùnà, kó sọ ìjọba yẹn nù. Ṣùgbọ́n lónìí kọ́, Ọlọ́run tó fẹ́ràn aráyé tó bẹ́gẹ́, tó fẹ́ mi, tó fẹ́ wọ náà, ó tún fi ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo fúnni fún ìrúbọ àti ètùtù láti ra àwọn ènìyàn padà kúrò nínú ègún àti ìbínú rẹ̀ ọjọ́ kìíní àná, láti padà sínú ipò wọn gẹ́gẹ́ bí ó ṣe pinnu rẹ̀ ní ọjọ́ kìíní. Èyí tí tó fi jẹ́ pé kíni èmi àti ẹ a gbọ́dọ̀ yí ayé wa wò, kálukú wa gbọ́dọ̀ yí ayé rẹ̀ wò, ibo ni mo kù sí, kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tó mú kí bẹ́ẹ̀ pé kí ipò ọba yẹn kí mọ́ ti padà, kọ́ mọ́ ti padà bọ́ sí mi lọ́wọ́ padà láti ìgbà tí Jésù Kristi ti kú tó sì jíǹde. Nítorí pé kíni nígbà tí Jésù wá sáyé kọ̀ wá sáyé nítorí nǹkan méjì bí ó ṣe pé láti wá pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro. Èyí tó túmọ̀ sí pé wíwá sáyé rẹ̀ ó dúró lórí wípé kíni kí ipò ọba ọjọ́ kìíní àná kó tó padà bọ́ sí mi lọ́wọ́, kí sì bẹ̀rẹ̀ sí jọba lọ lórí gbogbo tí Ọlọ́run dá pátá. So nígbà tí ó bá jẹ́ pé dísìn ó sì tún, ṣùgbọ́n kan sì tún wà tó ń wà nínú ayé mi, ṣùgbọ́n kan sì tún wà tó wà nínú ayé rẹ̀, kí wá ní tí ó yẹ ká ṣe? Òwúrọ̀ di wípé kiri képe Ọlọ́run, Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi láti jọba lórí ohun gbogbo. Ipò ọba mi dà, wá fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, kí ipò ọba yẹn ó yá kó padà tẹ̀ mí lọ́wọ́ padà, ọ kí n padà sí ipò ọba yẹn padà láti mọ ìjọba lórí gbogbo tí ó dá. Nítorí wípé kí ni kì í ṣe bẹ́ẹ̀ tí pé ti tèmi ni láti wà lábẹ́ ìṣàkóso gbogbo tí ń jẹ́ òṣì, ìṣẹ́, ìpọ́njú, wàhálà, ìdààmú, ègún. Wọn kò ní ẹ̀tọ́ láti mọ sọ pé àwọn mọ ṣàkóso ayé mi àbí ayé mi lógun àbí pọ́n ayé mi lójú. Nítorí pé kí ni a dá mi láti jọba lórí gbogbo wọn ni. Oṣó, àjẹ́, ebèrè, ẹlẹ́bọ lógun, àwọn wòlíì èké, àwọn wòlíì èké, àwọn aláàfáà, àwọn níbi gbogbo àwọn oníṣẹ́ búburú ni. Gbogbo àwọn wọ̀nyí ara àwọn tọ́lọ̀ ń dá láti pé kí ọmọ ìjọba lórí wọn ni wọ́n ṣe. Lóòótọ́ ènìyàn lọ́lọ́run dá wọn, ṣùgbọ́n wọ́n ti múra wọn, wọ́n ti yí ipò èèyàn tọ́lọ̀ dá wọn, wọ́n ti yí kó, wọ́n ti sọra wọn di ọ̀kan lára àwọn kan tọ́lọ̀ dá, ẹranko, ẹyẹ àbí igi òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pé tá a bá kíyèsí ó kọjá fi ń pè wọ́n kí wọ́n pa àwọn kan ní ẹyẹ, wọ́n pa àwọn kan ní ọ̀gẹ̀dẹ̀, wọ́n pa àwọn kan ní ìbẹ́pẹ, wọ́n pa àwọn kan ní igi onírúurú, wọ́n pa àwọn kan ní òkúta. Lóòótọ́ èèyàn lọ́lọ́run dá wọn, ṣùgbọ́n àwọn gangan fúnra wọn, wọ́n ti yíra wọn padà kúrò ní ènìyàn, wọ́n ti sọra wọn di nǹkan mi. So nígbà tí wọ́n ti sọra wọn di nǹkan mi yẹn, ó túmọ̀ sí wípé kí ni wọn kò jẹ́ ènìyàn mọ́. Nígbà tí mo ti jẹ́ ènìyàn mọ́ yẹn, wọ́n ti di ọ̀kan lára ohun gbogbo tọ́lọ́run dá láti mọ ìjọba lórí wọn. Mẹ kí ló wá dé táwọn yẹn tẹ́ pé wọ́n àfi mọ́ sọ pé wọ́n láṣẹ lórí ayé mi? Bàbá làárọ̀ ni ò láṣẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, tó bá jẹ́ ti Ọlọ́run, ò láṣẹ lórí ayé rẹ. Ìdí èdè tó fi jẹ́ pé kí ni iyè rẹ gbọ́dọ̀ ṣí láti lè ké pe Ọlọ́run wípé Ọlọ́run, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Nítorí pé kí n lè bá bọ̀ sípò ọba mi padà láti máa jẹ́ ọba aláṣẹ alákòóso lórí ohun gbogbo tó dá, ló sì fa Jésù Kristi kalẹ̀ fún ìrúbọ ètùtù àti ìgbàlà aráyé. So kọ̀ wá yẹ kọ́ yẹ pé ohun kan yóò wà tún wà àní tí ó tún máa mọ̀ ṣe kíkíni, tí ó tún máa jẹ́ ìdíwọ́, ìdènà, àtakò fún mi láti pé kí n má ṣe ṣe rere, kí n má ṣe rógòlò, àbí kí ògo mi kó má ṣe búyọ, kí àwọn ọ̀rẹ́ rẹ̀ mi kó má ṣe wá sí ìmúṣẹ. No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. So tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ pé kíni mo nídìí láti képe Ọlọ́run, láti rán Ọlọ́run létí wípé kíni kó má gbàgbé ọ̀rọ̀ rẹ̀ ìtọ́sọ wípé òun dá mi láti jọba lórí ohun gbogbo tí ó dá ni. Kí ni àwọn nǹkan tó lè wà nínú ayé mi tó lè mọ jẹ́ ìdíwọ́, ìdènà láti jẹ́ pé kí ọ̀rọ̀ rẹ̀ kó fìdí múlẹ̀ nínú ayé mi, ìtí ń ṣe ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ rẹ̀, nítorí pé òun sáà ní Ọlọ́run ọ̀rọ̀. Ó sọ pé òun gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo ohun gbogbo tó dá lọ. So o gbọ́dọ̀ fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi kí gbogbo àwọn nǹkan tí ń ṣe ìdíwọ́ yẹn kó jáde, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ò lè fìdí múlẹ̀ nínú ayé rẹ̀ kí ohun mìíràn kó tún ṣe kíni kó tún wà tí ó tún mọ ìjọba nínú ayé rẹ̀ láti mọ ṣàkóso ayé rẹ̀, àyàfi tí ìwọ gangan fúnra rẹ̀ tó bá fi ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti jọba nínú ayé rẹ̀. Ọgbọ́n tó wí ni ó dè mí wà lẹ́nu ọ̀nà, mò ń kan lẹ̀kùn, ẹ̀tọ́ kẹ́yìn tó bá ṣílẹ̀kùn fún mi, màá wọlé láti mọ bàjẹ́, láti mọ bá mu, láti mọ bá gbé. Ọ̀rọ̀ Ọlọ́run ní sọ̀rọ̀ yẹn. Ọgbọ́n tó wí ni ó ní kíni láti kọ́ sí lọ́rọ̀ sí wà pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ náà sì ni ìyè, ìyè aráyé tí ń ṣe ìmọ́lẹ̀. So ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ nínú òkùnkùn tó bẹ́ẹ̀ tí òkùnkùn ò sì lè borí rẹ̀. So tá bá ti gbà láàyè nínú ayé rẹ̀, yóò jẹ́ ìmọ́lẹ̀ sínú ayé rẹ̀, yóò jẹ́ ìmọ́lẹ̀ sínú ayé mi. Kò sí ohun kankan tí ó lè ṣe kíni, tí ó lè borí, tí ó lè dojúkọ mọ́, nítorí pé kíni ìwọ gangan fúnra rẹ̀ ó ti jẹ́ ìmọ́lẹ̀, èmi gangan fúnra mi mo ti jẹ́ ìmọ́lẹ̀. So nígbà yìí gbogbo ọ̀nà kò sí ogun kan tí ó dìde. Abálájọ tó fi sọ wípé kíni Ó ní búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ ni àrùn kankan kì yóò súnmọ́ ilé rẹ̀. Nígbà tí ọba fi ìdí òtítọ́ àtọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé ènìyàn lélẹ́yìn tó wá sí ìmúṣẹ. Gbọ́, ó ní òun ò gbàgbé ẹ̀bùn ẹ̀ ti pé ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Níwọ̀n bá tí Ọlọ́run bá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé ènìyàn ní gbogbo ọ̀rọ̀ ìwà tó wá sí ìmúṣẹ wípé kí a Ọlọ́run mọ́ gbàgbé kan sọ pé ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ọ̀ fìkà kan gbàgbé o. Ọ̀yà ayé mi kò yẹ kó wà ní ipò tó wà yìí, mú ayé mi tẹ̀síwájú, mú ayé mi kò ní ipò tó wà tí ò tẹ́ mi lọ́rùn, mú mi lọ sí ipò tí ó tọ́ sí mi tó yẹ mí láti máa fi ayọ̀ àti dúdùn yìn orúkọ ológo. Ìrìn àjò oṣù kẹjọ tá a mú yìí, dandan ni ògo rẹ, ògo mi, ògo ẹnì kọ̀ọ̀kan wa, ó yẹ kó lè buyọ, kó lè tàn, kó sì mi gbogbo àgbáyé. Nítorí pé kí ni ọba lọ́lọ́run pè mí, ọba lọ́lọ́run pè wọ́n náà, ọba lọ́lọ́run pè àwa tó dá ní àwòrán ara rẹ̀, èyí tí a sì tún dúró nínú ìfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀, èyí tí a kò yípo wa padà láti lọ padà sọra wa di ẹranko, ẹyẹ, òkúta, aláǹgbá àbí ohun mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ṣe tí wọ́n kò ní ènìyàn tí wọ́n sọra wọn di ẹranko. So níwọ̀n bàtà bá sì tún jẹ́ ènìyàn tọ́lọ̀ ń dá ní àwòrán ara rẹ̀ tó tí yíra rẹ̀ padà di nǹkan mi, mọ̀ wípé kí ni o lẹ́tọ̀ọ́ láti ké pe Ọlọ́run wípé Ọlọ́run, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, nítorí pé kí ni ohun tí ipò tí mo wà yìí kì í ṣe ipò tó tẹ́ mi lọ́rùn, àbí ohun tí mo ń dojúkọ yìí kì í ṣe ohun tó tẹ́ mi lọ́rùn. So ẹ̀tọ́ rẹ ni àti ìpín rẹ ni láti mọ̀ sí kí ni, láti lè béèrè fún, láti lè mọ jẹ́ aláṣẹ àti alágbára lórí gbogbo tí ń jẹ́ ohun tí ó wà ní àyíká rẹ tó ń dojúkọ àbí ohunkóhun tí o nídìí. Ọjọ́ bá sọ aṣáàtì fìdí ẹ̀ múlẹ̀ pé ìwọ béèrè, a ó sì fi fún yín, ẹ kànkùn, a ó sì ṣe fún yín, ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. So kí ló dé wá jẹ́ pé láti ọjọ́ yìí mò ń béèrè tí ń rí gbà, ó túmọ̀ sí pé ìkankan bẹ tí kò bójú mu. So ohun kan tó lè mú kó rójútùú náà ni pé kí ni kọ́lọ́n kó fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ìjọba pé nígbà tó bù sí mi, nígbà tó dá mi ní àwòrán rẹ̀ tán tó sì fi mí jọba lórí ohun gbogbo tó dá, ètò Ọlọ́run sì ni pé ó súre. Ọlọ́run kì í sì súre fún ènìyàn káyé ènìyàn kó tún wà bákan náà mọ̀. Bẹ́ẹ̀ kí ló tó jáde pé kí ni mo sì tún wà nínú ẹni tí ń lé tí ọba, ẹni tí ń fà tí ò tó lọ́wọ́, ẹni tí ń gbèrò ohun rere, ṣùgbọ́n tí a pé ìrè rere rẹ̀ agídí ní fi wá sí ìmúṣẹ, òmí ò tiẹ̀ wá sí ìmúṣẹ pápá. So ó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run nídìí láti fi ọ̀rọ̀ rẹ̀ òtítọ́ ni múlẹ̀ nínú ayé mi, nítorí pé òun lọ́lọ́rọ̀ ọ̀rọ̀. Ó sọ pé òun kì í sọ̀rọ̀ kọ́mọ́ rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo ohunkóhun tóun bá sọ, ọ̀rọ̀ yẹn kì í padà sọ́dọ̀ òun láti pé ó bá ṣiṣẹ́ tí òun rán. So ara àwọn ìdí tó yẹ kí etí rẹ kó ṣí kọ́ mọ irú ipò tó wà níwájú Ọlọ́run láti lè béèrè fún ẹ̀tọ́ rẹ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi, nítorí pé ìwọ sá dá mi láti jọba lórí ohun gbogbo ni, o kò dá àwọn ohunkóhun tí ìwọ dá láti jọba lórí ayé mi. Kò yẹ kó wà lábẹ́ ẹni táwọn èèyàn yàn jẹ, kò yẹ kí n wà lábẹ́ táwọn èèyàn mọ̀ yàn jẹ, nítorí pé kí ni Ọlọ́run dá mi, ó dá ọ láti mọ jọba lórí ohun gbogbo ni. So tẹ́nìkan bá fẹ́ mọ èèyàn jẹ, ó ti mọ̀ pé kí ni ó ti sọ, ó fi yọ wípé ó ti sọ ipò ọba àti àṣẹ rẹ̀ nìyẹn. Tó bá lè gbé, tó bá lè borí ẹni yẹn, àbí kó jẹ́ kó jímọ̀ fún ẹni yẹn pé irọ́, gbogbo ìgbésẹ̀ tí ń gbé yẹn kì í ṣe titi ẹ̀. So gba ipò rẹ padà. Èmi àti ẹ kálukú wa ká gba ipò wa padà. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹjọ, a gbọ́dọ̀ gba ipò ọba ìtọ́lọ̀ ń dá wa yẹn nínú ọjọ́ kẹfà. Òní ní ọjọ́ kẹfà, mọ́ ṣe gbàgbé oṣù kẹjọ. So à ń sọ̀rọ̀ nípa ọjọ́ kẹfà, iṣẹ́ tí Ọlọ́run dá ènìyàn tó dá láti fi jọba lóhun gbogbo. So èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká yí faraya láti gba ipò wa padà. Mo sì tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí, tí ó bá wù ọ́ láti gba ipò rẹ padà, kì í ṣe tó burú, wò gbà padà fún èmi kí n mọ bọ́ọ̀lù. Ìyẹn nìkan tún kọ́, wọ́n wulẹ̀ sọ pé ọ̀dàkẹ́ ọmọ wò rẹ, wò mọ̀ gbà fèmí, èmi níjà ti gba ipò mi padà, nítorí pé kí ni a ò dá mi láti ṣerú, ṣùgbọ́n a dá mi láti mọ jọba, láti mọ pàṣẹ, láti mọ gba èrè tuntun lọ́dọ̀ Ọlọ́run ni, láti mọ nítẹ̀síwájú rere nígbà gbogbo. So kò sí ohun kan tó lẹ́tọ̀ọ́ láti mọ sí ìdíwọ́ àbí jìnnà fún mi láti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Bá a ti ń tẹ̀síwájú nínú gbogbo nípa oore ọ̀fẹ́ àtàná náà, ipò ọba wa yóò padà tẹ̀ wá lọ́wọ́, a sì mọ lékè, a sì mọ borí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi, tí wọ́n fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti mú kí èmi kó ṣí wípé ọba ni wọ́n dá mi, olórí aláṣẹ àtàlákòóso lórí gbogbo tí wọ́n dá ni wọ́n dá mi. Ìjẹ́ pé ìwọ sì mú mi padà bọ̀ sípò tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Díẹ̀ tó fi kọ́ mi ní ẹ̀kọ́ láti mú kí èmi kó tó lè ṣí, láti lè mójútó òpó ní dáadáa. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ bí ìtọ́ tó fi kọ́ mi ní òwúrọ̀ àyè láti sí mi níyè, láì jẹ́ kó yé mi wípé àní ọba ni wọ́n dá mi, aláṣẹ àtàlákòóso lórí gbogbo tí wọ́n dá ni wọ́n dá mi. Ìwọ kò dá mi àní gẹ́gẹ́ bí ẹrú àbí gẹ́gẹ́ bí ohun kan tẹ́ni kóhun kẹ́gbọ́n ọmọ ìjọba lé lórí. Ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ bàbá ọmọ mi mọ́ àní fún ẹ̀kọ́ rẹ bí èyí tó fi ń ràn báyìí pé àní ẹ̀tọ́ mi ni àní láti gbà padà, àní láti bẹ̀rẹ̀ sí jálákòóso padà, láti gba ipò padà. Bàbá ọmọ ṣe o, ètò pé pẹ̀lú agbára àti títóbi rẹ, àní ipò ọba yẹn, àní ìròyìn gbà padà, ìwọ ni wọ́n sì mú mi padà bọ̀ sípò nípa agbára àti àṣẹ rẹ láti jẹ́ ọba àtàlákòóso àtàláṣẹ lórí gbogbo tí wọ́n dá gẹ́gẹ́ bí àní ìwọ ọ̀rọ̀ rẹ. Àní ọjọ́ kìíní tí ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ ní tí pé tó pé níjọ́ ọjọ́ kẹfà tá à ń ṣèrántí ọjọ́ yìí. Bàbá, ògo ní forúkọ rẹ. Wọ́n mọ̀ sọ wípé ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn, ògo, ọlá àtọ́pẹ́ ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún ìfẹ́ látọ̀fẹ́ mi tó fi mú mi rántí ipò mi láti lè padà bọ̀ sípò, láti lè mọ jẹ́ ọba padà, láti lè mọ ẹ̀tọ́ mi àti láti lè béèrè rẹ̀ padà. Ìjẹ́ pé yín sì padà jẹ́ ọba láti lọ gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀ nínú ọjọ́ kẹfà àkọ́kọ́. Ìjọ pé òní jẹ́ ọjọ́ kẹfà tá a ṣe ń ṣe ìrántí. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìsinmi níyè nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n fi sí mi níyè láti lè rántí wípé àní ọba ni mí, ìwọ dá mi gẹ́gẹ́ bí ọba, ìwọ dá mi ní aláṣẹ ni, ìwọ dá mi ní olórí ni, ìwọ kò dá mi ní ẹrú, ìwọ kò dá mi ní ẹrú, ìwọ kò dá mi ní ẹni tí ẹni kóhun kan àbí agbára kan gbọ́dọ̀ mọ ìjọba lórí bí kò sí pé láti mọ ìjọba lórí gbogbo tí wọ́n dá. Ògo ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dúpẹ́, mo dá gbogbo padà àyè fún ìsinmi tí wọ́n sì mi níyè, àyè láti lè béèrè fún ẹ̀tọ́ mi padà, àti láti lè gba ipò mi padà, àti láti lè mú ojútó ipò mi, àyè láti mọ jálákòóso gẹ́gẹ́ bí àìní láti mọ jẹ́ olórí àtàláṣẹ àtàlákòóso gẹ́gẹ́ bí àìní ìwọ sì pinnu rẹ̀ ní ọjọ́ kìíní sí ọjọ́ kẹfà àkọ́kọ́. Àìní nítorí pé ọjọ́ kẹfà, Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ o, àìní fún ìsinmi ọjọ́ kẹfà, ìjẹ́ pé ìwọ tó fi sí bí láti mú kí àìní mi tó lè gba ipò mi padà nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àì láti lè mọ ẹ̀tọ́ mi, àti láti mọ ẹ̀tọ́ mi, àti láti lè gba gbogbo ẹ̀tọ́ mi padà kó lọ́wọ́ ibi kébi kí lọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni yóò kọ́. Olúwa ọmọ ṣe bàbá ológòjò, gba ọpẹ́. Olúwa gba ìyìn, ògo, ọlá àtọ́pẹ́ ni mo dá padà sọ́dọ̀ bàbá ọmọ ṣe o. Ológòjò ọmọ ṣe tó pé pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ rẹ̀, àti gbogbo tí ṣe ipò mi, àìrípò bá tí wọ́n ti dá mi sí, tí wọ́n ti dá mi, tí wọ́n dá mi sí ni ọ̀yà pápá àdìbò ó di padà fún Olóhùn pápá, ó di padà fún, ó di gbígbà padà fún nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa ó ṣe, ológòjò ó ṣe, olórẹ̀fọ́ ó ṣe tó pé yóò di gbígbà fún pátá láì kù síbi kankan. Mo dá gbogbo ògo ìyẹn lápadà sọ́dọ̀, mo sọ pé ó ṣe bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore ńlá yìí tí wọ́n tún ṣe inú ayé mi ní òní tí ń ṣe ọjọ́ kẹfà, èyí tí ń ṣe ọjọ́ ìrántí ọjọ́ kẹfà àkọ́kọ́, èyí tí wọ́n súre sínú ayé ènìyàn tí wọ́n dáná àwòrán ara rẹ̀ láti mọ jẹ́ ẹni tí ó mọ bí sí, tí ó mọ jáláṣẹ àtàlákòóso ní gbogbo. Nítorí pé ìrè ọjọ́ kìíní yẹn ìwọ tún mú padà wá sí ìmúṣẹ inú ayé mi báyìí láti mú kí èmi tún lè mọ jẹ́ aláṣẹ àti ọba àtàlákòóso pátápátá, ìtọ́ ohunkóhun kò tún ní ní pàtàgbára láti lè mọ jẹ́ aláṣẹ lórí ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, èyí fún òní tí ń ṣe ọjọ́ kẹfà tí ń ṣèrántí àrí ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí tí ìwọ Ọlọ́run súre sínú ayé ènìyàn gẹ́gẹ́ bí ọba, àì láti mọ bísí, láti mọ rẹ̀ sí, láti mọ pọ̀ sí ní orere, àì láti mọ gbìnrín, láti mọ jẹ́ alákòóso àti aláṣẹ lórí gbogbo tó dá. Ìjẹ́ pé ire yẹn ìwọ mú padà wá sí ìmúṣẹ nínú ayé mi báyìí, àyè tí gbogbo àṣẹ ọjọ́ mi jẹ́ pé ipò ọba mi àní mo gbà padà, àní mo padà bọ̀ sípò pa nípa agbára ìrànlọ́wọ́ rẹ, àní mo jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ sí jẹ́ alákòóso àti aláṣẹ lórí gbogbo tí wọ́n dá. Bẹ́ẹ̀ ni kò yóò so ohunkóhun kan àní àwọn nǹkan tí wọ́n dá tí ó tún mọ jẹ́ sọ pé òun mọ̀ ṣàkóso ayé àbí jẹ́ ìjìwà àbí ìnira fún mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ire àti mọ́ bí àti mọ́ pọ̀ṣẹ̀ àti mọ́ gbilẹ̀ ní rere ni àní wọ́n fi ó tún fìdí múlẹ̀ ní ayé mi ní ọ̀tún nípa agbára àti àṣẹ rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n bá ògo ní forúkọ rẹ. Èmi yìnyín ọba bọ́ mẹ́mí mímọ́, àní fún ìfìdímúlẹ̀ àkọ́tún òrìrì ọjọ́ kìíní àná èyí tí wọ́n lọ́ọ́ súre nínú ọjọ́ kẹfà àkọ́kọ́ rẹ̀. Bàbá, àìrí ayé mi láti mú kí ayé mi àìkó tó padà bọ̀ sípò àìrípọ̀ ọba rẹ̀ tí wọ́n lọ́ọ́ ti yàn mí ni, àìrípọ̀ aláṣẹ àtàlákòóso gbogbo tí wọ́n lọ́ọ́ dá ni. Olúwa ó ṣe alágbára ìjọ, mo dá gbogbo padà Sọ́dọ̀ rẹ. Àjùlọ mo sọ wípé ṣé mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ bàbá. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ Ọlọ́run ayérayé. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti èbìdí mọ́ bàbá, gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà. Mo mọ̀ sọ wípé ṣe fún oore láì tí wọ́n ṣe fún mi, àìnípa ìrẹ́ ọjọ́ kìíní àná èyí tí wọ́n tún padà mú á sì mú ṣẹnu ayé mi láti gba ipò ọba mi padà, láti jẹ́ alákòóso àti aláṣẹ lórí gbogbo tí wọ́n dápọ̀ pátá, àì láti mọ pọ̀ sí, láti mọ bí sí, láti mọ rẹ̀ sí nígbà gbogbo ní oore rẹ̀ ayọ̀ gbogbo pátá. Olúwa ọmọ ṣe ológo jùlọ, ọmọ ṣe ìyìn ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Ìsọ pé ìwọ ni Ọlọ́run òtítọ́, ìwọ ni Ọlọ́run òdodo, bẹ́ẹ̀ ni kò sí ẹ̀tàn kankan lọ́dọ̀ rẹ̀. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní tẹ̀bí ìwọ fẹ́ mi ló fi rán mi létí ìpè àní ọba ni mí, kò sí ohun kan tó yẹ kó ọmọ ìjọba lórí, ṣùgbọ́n èmi mo gbọ́dọ̀ mọ ìjọba àti alákòóso lórí gbogbo. Olúwa ṣàánú fún mi. Ẹ̀ṣẹ̀ náà ni mọ́mú yẹn ṣubú níwájú rẹ̀ nínú ipò tí ọba fi hàn sí. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kí ìrántí ipò bí tí wọ́n rán mi létí ni, àní kí n lè padà bọ̀ sípò yẹn pápátá, ìjẹ́ pé kò sí ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́ láì àti láíláí. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ìfẹ́, àánú inú obìnrin fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò ṣe fún mi tí wọ́n fẹ́ ṣe níwájú rẹ̀ pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run, àní ABCD ènìyàn rẹ̀, ìwọ sáti rẹ̀ mi létí àní wípé kí ni ọba ni mí, àní mo sì gbọ́dọ̀ gba ipò yẹn padà, ipò ìwọ sì gbà padà fún mi. Ọlọ́run, kí ni ó mú ni sọ ipò yẹn nù bí kò ṣe pé ẹ̀ṣẹ̀? Àánú ni mo béèrè fún bàbá, pa ojúmọ́ kọ́ àgbo ẹ̀ṣẹ̀ mi, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Èyí jẹ́ pé ipò yẹn èyí tí wọ́n mú mi padà bọ̀ sípò tí wọ́n rẹ̀ mi láti gbà padà fún mi, èyí tí wọ́n sì mú padà bọ̀ sípò ni kò fi ní padà bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọlọ́run àánú o, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọba dárí gbogbo òrékọjá mi, sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa, àní ipò ọba ni èyí tí wọ́n ti fi mí jẹ, àní ipò olórí aláṣẹ àti alákòóso gbogbo tí wọ́n dá ni, àní kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọba sọ mi di mímọ́ nínú rẹ̀. Àní gbogbo tí ń ṣe òrékọjá ẹ̀ṣẹ̀ mi, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jọ. Àánú ni mo béèrè fún mi, ò ní àwárí kan tí wọ́n fẹ́ ṣe. Ìtọ́ pé ìwọ àníwọ̀ nìkan lólótú àti lódodo, àníwọ̀ sì ní ẹni pé àní kò sí ẹnì kankan tó pé lẹ́yìn rẹ̀. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, mo ń béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo èyíkéyìí tá a kọ nípa mi níbi, ní búburú, ní àdára, láti mú kí èbí ọmọ ṣe pọ̀ sípò ọba mi, àbí kí ipò ọba yẹn kó má sì tẹ̀ mí lọ́wọ́ padà. Olúwa, láti mọ fi yọ ayé mi lára, ní ayé mi lára, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi kó di píparẹ́, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti ohun tí wọ́n kọ́ ni o, àti ohun tí wọ́n fi kọ́ ni o, àti àwọn tí wọ́n kọ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ìní àníbẹ̀ ní gbogbo àwọn òkùnkùn ni Sátánì àtàríkìrẹ́ ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ ní pàtàkì ayé mi. Ìjẹta bá tiẹ̀ rí kan tó sì ṣe kíni tó sì ń lapa nínú ayé mi, ó yá kó di ìfà tuntun gbogbo tí gbogbo kó sì bàjẹ́ pátá láì kò síbi kankan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àríṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, wádìí ayé mi, rídìí ayé mi, gbogbo ohun tí yóò fògo fún Ọlọ́run tí wọ́n Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tó ń bẹ nínú ayé mi, tí inú Ọlọ́run dùn sí tó ń bẹ nínú ayé mi, kó di ìfà tuntun gbogbo tí gbogbo kó nu ayé mi. Nítorí pé kíni, ọba ni mí, ipò ọba yẹn ó sì wù ọ́ láti dá mi padà, ṣùgbọ́n ló ṣe rán mi létí. Olúwa, mú gbogbo ẹ̀ kókó nu ayé mi kí mi lè mọ jẹ́ ìwúrí fún Ọlọ́run nígbà gbogbo àti ohun àmúyangàn fún ọ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, pàápàá jùlọ nípò ọba tí wọ́n fún mi, tí wọ́n dá mi, tí wọ́n yàn mí sí ni, àti ipò àwòrán rẹ tí wọ́n dá mi láti mọ jẹ́ àwòrán rẹ níbi gbogbo. Lẹ́yìn rẹ̀, ìrìbọmi ọ̀tun Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju ti àtẹ̀yìnwá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi kí yóò kí n lè wà lágbàáyé, níwájú ẹnikẹ́ni kí n lè wà. Olúwa jẹ́ kí n mọ rí dàláre rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Wá tó bọ̀bọ̀ dá mi láre ju àtẹ̀yìnwá lọ, jẹ́ kí n bọ́ dẹ́ni dàláre nígbà gbogbo. Ètò tún dàbí rẹ̀ òun náà ni wípé kí ni ìrìbọmi ọ̀tun ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo àti ìbùkún rẹ àti ìdálọ́ àti ìdálá rẹ àti ti ènìyàn gbogbo. Ọ̀yà kí tó mọ rí gbàjọ àti wá lọ, eré ayọ̀, eré ògo mi, ọ̀yà kó tó mọ pọ̀ sí, kó tó mọ gbilẹ̀ sí ju àti wá lọ. Ipò ọba yẹn Olúwa kó di gbígbà fún mi pátápátá Láì kù síbi kankan. Ipò àṣẹ yẹn láti jẹ́ alákòóso gbogbo tí wọ́n kó digbẹ́ fún pátá láì kù síbi kankan. Ìrè ọjọ́ kìíní àná ó yá wọ́n tó wá fìdí múlẹ̀ nínú ayé mi pápátá láì kù síbi kankan, nítorí pé ìwọ lọ́lọ́run ọ̀rọ̀. Fìdí òtún àtọ̀dọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ànítorí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbé yàtọ̀ gbogbo orúkọ rẹ, àti wípé kí ni àní wọn sáà ti fi rọ́ọ̀bì létí ẹ̀jẹ̀ kó jùmọ̀ pé ọba ni mí, aláṣẹ ni mí, alákòóso lórí gbogbo tí wọ́n dà ní mí. Bàbá ànífẹ̀ẹ́ tó fẹ́ mi láti fi rọ́ọ̀bì létí láti pé kébì kí lè gba kò yẹn padà ni mo ṣe ké o rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé yàtọ̀ gbogbo orúkọ Jésù. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yà wá ṣe fún mi. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yà wá ṣe fún mi. Olúwa, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo èyíkéyìí tá a kọ́ nípa mi àbí èyíkéyìí tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára láti mọ fi jọ mí lẹ́nu, láti mọ fi yọ kónkó ṣe tèmi lẹ́nu, àbí láti mú kí ipò bá yẹn ànípọ̀ bọ̀ sọ̀rọ̀, àbí kí mọ̀ sí gba ipò pa yẹn pátá láì kò sí mi kankan, kí àwọn ọ̀rẹ́ ọjọ́ kìí kọ́ mọ̀ sí wá sí ìṣòro ayé mi. Olúwa, ọ̀yà àdìgbò rẹ̀ kó bẹ̀rẹ̀ sí di pípadà báyìí, àti ohun tí wọ́n kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti ohun tí wọ́n fi kọ́ ni o, àti àwọn tí wọ́n kọ́ gbogbo ọ̀yà kún òde pípadà ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bí tó ọ̀yà ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo àìkún òde pípadà ní orúkọ Jésù Kristi. Àìní Olúwa, èrè bọ́bí tó ọ̀yà ṣe fún ẹ̀jẹ̀ gbogbo àìkún òde pípadà ní orúkọ Jésù Kristi. Mo kẹ́ mọ̀ tẹnumọ́ ní orúkọ Jésù Kristi. Ìwọ tó dábì ní àwòrán ara rẹ, àìtó sì mi ṣọba lórí gbogbo tó dá, ètò ìṣúrò fún mi láti mọ jálá kòsò àti ẹ̀mọ́ bí ṣe. Olúwa, rántí àní láti fi ní ọ̀rọ̀ rẹ ayá fi jẹ̀mú ẹ̀mí ayé mi. Ṣé ìrìbọn mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi? Ọ̀yá kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn parí àwọn kàní àwọn ẹni búburú àní Sátánì àtẹ̀kẹ́ ọ̀kọ̀ọ̀kan nínú wọn àkọ́gbọ́rọ̀ ní pàtàkì lórí ayé mi. Èyí àárí èyí tó ti ń tẹ̀sí nípa nínú ayé mi ni. Ọ̀yá àní kò ti fa tuntun gbogbo gbogbo kó nínú ayé mi àkóso jíjó nítorí Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù ṣe tọ́sọ̀ ní kábàárì mo béèrè fún o. Ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ọ̀rẹ́ sẹ́. Ọ̀yá àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtẹ̀kẹ́ àtẹ̀dùkù gbogbo pátá. Olúwa, àní kó bá kọ́ bọ̀ sí ní pàtàkì àkànlò ayé mi. Ìjẹ́ ìtàbárí èké tó wà ńlá parí ayé mi sẹ́. Ọ̀yá àní kó ti fàtú gbogbo ọ̀yá kó sì di jorúkọ láì kò síbi kankan, àti àwọn tí wọ́n ń ṣe àti àwọn tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kó di jorúkọ láì kò síbi kankan, kí wọ́n yọ̀ dànù kó dohun tí kò ṣe. Ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àìríwọ̀ tó sádàbí wọ́n sádàbí ní àwòrán rẹ̀ tó fi mí ṣọba àti aláṣẹ lórí gbogbo tó ṣòro fún láti mọ bí láti mọ ìgbìlẹ̀ láti mọ ṣàkóso gbogbo pátá. Ìdí mo ṣe ké o, àní kí lóhun tó wà nínú ayé mi, wádìí mi, rídìí mi, kí ni àwọn kan tó wà nínú ayé mi tí kò fògo fún Ọlọ́run aláyẹ, èyí tí wọ́n Ọlọ́run òdùn sí. Olúwa, àyà fa àwọn tó gbogbo nínú ayé mi. Ọ̀yá àní gbogbo kí wọ́n di parẹ́ kó kó nínú ayé mi, kó sì jíjí yorùn tẹ̀rù tẹ̀rù láì kò sí mi kankan. Nítorí wípé kéde àní ohun tí mo gbọ́dọ̀ jẹ́ ni ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo, àní ohun ìwúrí fún Ọlọ́run nígbà gbogbo. Ó Olúwa bàbá ni mo ṣe ké, àní ṣe ìrìbọ̀ mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ohun gbogbo tó wà nínú ayé mi èyí tí kò fògo fún Ọlọ́run tí inú Ọlọ́run òdùn sí, àní tí kò tẹ́ tí ojú Ọlọ́run tó nífẹ̀ẹ́ sí, ọ̀yá àní kò ti fa gbogbo kó nínú ayé mi. Àní bí ọmọ wo bó ni ó ṣe dùn bí ó ṣe ní àbí àyà kó ti fa kó nínú ayé mi sẹ́. Bàbá, àní kó sì di orúkọ bàtà ayé mi akọ́jọ́ àmúyangàn fún Ọlọ́run aláyẹ, kó jẹ́ ohun ìwúrí fún Ọlọ́run aláyẹ. Bàbá, àyà kó ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní Káfárì. Bàbá, àní ìwọ tó sá dá mi ní àwòrán ara rẹ, àní láti jẹ́ ọba àtàláṣẹ àtàlákòóso gbogbo tó tó súre fún mi, àní láti mọ bí láti mọ rẹ láti mọ gbilẹ̀ lórí gbogbo àgbo lórí aláyẹ. Olúwa, ìrìbọmi tuntun àyè ní ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o. Ọ̀yá àní ṣe fún mi ní àkọ́tún ní òwúrọ̀ ẹ̀ṣẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ju ti àtẹ̀wá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo nínú ìrìn àjò gbogbo pátá. Olúwa, àyè tó bàbá dá mi láre, àyè tó bàbá jẹ́ ìdá láre, àyè tó bàbá dá mi láre, àyè tó bàbá jẹ́ ìdá láre níbi gbogbo. Olúwa, àyè tó bàbá jẹ́ ìdá láre, àyè tó bàbá dá mi láre, àyè tó bàbá jẹ́ ìdá láre, àyè tó bàbá dá mi láre sẹ́. Olúwa, àyè tó bàbá rí ìdá láre gbà níwájú ẹnikẹ́ni òkùnrin wa níbikíbi òkùnrin wa ní ayé orí dàdàgbà yé. Olúwa, àyè tó bàbá jẹ́ ìdá láre, àyè tó bàbá rí ìdá láre gbà ju ti àtẹ̀wá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfíńtì àdìgbò béèrè fún Ọlọ́run ayé àtúbọ̀ ṣe fún mi. Ìwọ tó dábì dé àwòrán ara rẹ tó sì fi mí ṣọba àtẹláṣẹ lórí gbogbo tó tún súre fún láti mọ bí láti mọ láti mọ ìgbìlẹ̀ láti mọ alákòóso gbogbo tí wọ́n dá. Olúwa, àníṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní àwòrán ẹ̀ṣẹ̀. Bàbá, ọyá àríjútì àtẹ̀wá lọ, ògo rẹ, ìgbéga rẹ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ìgbéga àṣìṣe lòdà lọ́dà rẹ àti tèèyàn gbogbo yá kí túbọ̀ mọ rí gbàtà tí wá lọ, àkí túbọ̀ mọ rí gbàtà tí wá lọ, yá kí túbọ̀ mọ rí wọn gbàtà tí wá lọ, àkí túbọ̀ mọ rí wọn gbàtà tí wá lọ lórúkọ Jésù Kristi. Àyíkí túbọ̀ ní wàdà tí wá lọ, ẹ̀rí ayò ògo mi ó yá kó àgbìlẹ̀ kó àgbèrò kó àgbèrò ojú àti wá lọ. Àrí ẹ̀rí ayò ògo mi ó yá kó àgbìlẹ̀ kó àgbèrò ojú àti wá lọ. Nígbà gbogbo Olúwa àti méjì mi tó bọ̀ pọ̀ sí ní ẹ̀rí ayò tó lògo tó ga tó tóbi jùlọ. Bàbá, àdá tó bọ̀ bọ̀ rí àrí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo wa àti ènìyàn gbogbo kí túbọ̀ bọ̀ ní wàdà tí wá lọ. Olúwa, àrí sí ẹ̀rí bọ̀ mi tó tàbí fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, ayé mi kó túbọ̀ gba ìyanu, ìgbéga, ìṣológo, oore ọ̀fẹ́ àtàdúrà àti ojú àti ènìyàn gbogbo àní ìgbéga, ìṣológo ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo kí túbọ̀ bọ̀ ní wàdà tí wá lọ. Olúwa, ṣe ìrìbọn mi tó tàbí fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yà àyè tó pé wọ́n sáré dàmí ní àwòrán rẹ̀ fi mi jálákòóso ọba àti aláṣẹ lórí rẹ̀. Ọ̀yà tó fìdí orí àti àjọkùnrin ọjọ́ kìnìún láti bò múlẹ̀ ní ayé mi nítorí ògo àti ìlógo rẹ̀ ṣe bá bọ́ mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè.
Ọlọ́run ọ̀rọ̀, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Wàá túbọ̀ kọ́ mi fún agbára iná ẹ̀mí mímọ́ rẹ. Ọgbọ́n tó mi ni, ó ní ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, wàá fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kó wá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nítòótọ́. Ipò ọba àbí tí wọ́n ti yàn mí ni, ìrẹ́ ọjọ́ kìíní tí wọ́n sọ fún mi ní ọjọ́ kẹfà ni, òní ní ọjọ́ kẹfà, bàbá ọ̀yá gbogbo ẹ̀ kó padà sípò nínú ayé mi. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dílò fún mi ní àkọ́tán. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, àníwá pọ̀ fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi pátápátá nítorí ti Kristi Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ọ̀yá wa gbé wọ̀ mí sí. Àní nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Ipò ọba àní tí wọ́n ti yọ̀ mí sí ni, àní ọjọ́ kìíní nígbà tí wọ́n dá mi ní àwòrán ara rẹ ni, àní ìrẹ́ ayọ̀ tí wọ́n ti sún fún mi lọ́jọ́ kìíní láti mọ gbìn, láti mọ gbòòrò, láti mọ bísí, láti mọ rẹ̀ sí, láti mọ ṣàkóso gbogbo tí wọ́n dá ni. Olúwa, àgbò ẹ̀kọ́ bẹ̀ sí wá sí mi ṣe náà pátá láì kò sí mi kankan. Àgbò ẹ̀kọ́ bẹ̀ sí wá sí mi ṣe náà ní orúkọ Jésù Kristi. Olúwa, àní ipò ọba yẹn, oya àríkè di gbígbà fún padà, àríkè padà bọ̀ sípò yẹn padà, àríkè ìrẹ́ ọjọ́ kìíní, àríkọ́ bẹ̀ sí wá sí mi ṣe láyé mi ṣe. Ọlọ́run ayé akọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára látòkò àti mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, àrífi Jésù àti ọ̀rọ̀ múlẹ̀ láyé mi. Oya àríkọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àríkọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Oya ipò ọba yẹn, oya kojú pẹ̀ fún padà láì kò sí mi kankan sẹ́. Àní gbogbo ìrẹ́ ọjọ́ kìíní tó sún ní ọjọ́ kẹfà, àní ọjọ́ kẹfà àkọ́kọ́ ni òun ayé tó pé nítorí àyàgbé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Àní ipò ọba tí wọ́n ṣe mi ṣe yàgbé ẹ̀kọ́ tí gbà fún ọba, àní kí n tó bẹ̀rẹ̀ sí ìjọba gẹ́gẹ́ bí àṣìgẹ́ fífẹ́ rẹ̀. Bàbá àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní ẹ̀mí mímọ́ àtàgbára láti gba ipò ọba yẹn padà pátá, àyè láti mọ ìjọba lọ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti mú kí ire yẹn kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi pátá ju tàṣí wá lọ. Olúwa àyà kún fún ẹ̀mí mọ́, àyà kún fún agbára rẹ̀, iná ẹ̀mí àtàgbára mo bèrè fún ayé gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ipò ọba yìí ò fi ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ mọ́, ọ̀yá gbé wọ̀ mí. Èyí tí èmi ò fi ní ṣe ipò ọba yẹn lò lẹ́yìn ìgbà tí ìwọ ti dá padà fún mi, ọ̀yá gbé wọ̀ mí. Èyí tí ìre ọjọ́ kẹfà àkọ́kọ́ ni tí ìwọ sọ ni tí ó fi lè mọ fọ nínú ayé mi, èyí tí èmi ò fi ní ṣì lò, Olúwa gbé wọ̀ mí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi pátápátá, àní nítorí ti Kristi Jésù Kristi. Ìdí mo ṣe kí ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé pátápátá nítorí Kristi ní orúkọ Jésù. Ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, àní kí gbogbo tí ń ṣe ipò ọba rẹ̀, àní tí wọ́n ti mú mi jọba rẹ̀, àní tí wọ́n ti dá padà sínú ayé mi, àní kí mi wọ́n bá ṣe ṣe ipò ọba yẹn lọ. Àní ipò ọba ọjọ́ kìíní àná nínú iṣẹ́ ọjọ́ kẹfà àkọ́kọ́ rẹ̀, èyí tí wọ́n lọ ti fi mí jẹ yẹn, àní ìrẹ́ ọjọ́ kìíní àkọ́kọ́ ti ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ rẹ̀, èyí tó sùn ayé mi, àní bó ṣe má ṣe mo ṣe ní àyè mi pa gbàtà ṣe, àní kí mi wọ́n bá ṣe ṣì wọ́n lò, àní kí mi wọ́n bá ṣe ṣì ipò ọba yẹn lò, àní kí ipò ọba yẹn kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ lọ. Olúwa kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbóhùn mi lójijì. Ayé ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn mi lójijì. Ó yá fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Olúwa, àní ipò ọba yẹn, àní kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́. Olúwa, àní kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára, àní kí ipò ọba yẹn kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́, àní kí mi mọ̀ ṣe ṣì ló pẹ̀lú bàbá, àyí ẹ̀mí mímọ́ àti agbára yẹn agbóhùn mi lójijì. Olúwa, ìdẹ́ mímọ́ àti agbára, àyí láti mọ̀ ṣàǹfààní ipò ọba yẹn lọ́nà tó lọ́nà tó yẹ, èyí tó ògo yóò ti mọ̀ jẹ́ tirẹ̀, àyí láti mọ̀ lórí bó tàbí bó ṣe yẹ tó ògo ti mọ̀ jẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, ìyá kún fún ẹ̀mí àti agbára, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé mi tó kí tó yà kún fún ẹ̀mí àti agbára rẹ, Olúwa fi kún fún ẹ̀mí àti agbára rẹ. Ipò ọba yẹn tí wọ́n ti mú padà bọ̀ sípò, Olúwa kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ bọ́ mi lọ́wọ́ sẹ̀, àyí kọ́ mọ̀ sí kí mi mọ̀ sí ṣìlò pẹ̀lú, àyí gbogbo èrè ọjọ́ kìíní àyà kọ́ bẹ̀ sí wá sí mi ṣe, àyí kí mi mọ̀ sí bó sí wá sí mi ṣe, àyí kí mi mọ̀ sí ṣìlò mọ́, àyí kí mi mọ̀ sí lò nílò kúrò, àyí kí mi mọ̀ lónà tó bá fún wọn. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún àkótó wa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún àkótó wa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù. Wàá túbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá Bí mo sì ń tẹ̀síwájú nínú ipò ọba ọjọ́ kìíní àná ni tí wọ́n mú mi padà tó ti bọ́ sọnù, tí wọ́n tún wá dá padà fún mi ni, èyí tó tún mú padà bọ̀ sípò ni. Nínú ìre ọjọ́ kẹfà àkọ́kọ́ ni, èyí tí ìyó ti bọ́ sọnù tí wọ́n tún wá dá padà sínú ayé mi ni, èyí tí èmi fi mọ́, èyí tí mo fi lè mọ́ pọ̀ sí nígbà gbogbo, èyí tí òfin ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, èyí tí èmi ò fi mọ́ gbilẹ̀ sínú rẹ̀ nígbà gbogbo. Olúwa kọ́ mi fún lẹ́mìí àtàgbàdà rẹ̀, èyí tí èmi fi lè mọ́ lò lọ́nà tó gbà tọ̀ náà tó gbà yẹ, ìtẹ́ pé mi ó sì mọ́ gbilẹ̀ nínú rẹ̀ sí nígbà gbogbo. Olúwa kọ́ mi fún lẹ́mìí àtàgbàdà rẹ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, kọ́ mi fún lẹ́mìí àtàgbàdà rẹ̀ sẹ̀. Ayérayé ipò ọba yẹn kí n mọ̀ ṣe ṣìlò àyíkọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ mọ́. Ìrí ọjọ́ kìíní yẹn kó tó bọ̀ wọn gbilẹ̀, kó tó bọ̀ wọn gbòòrò sínú ayé mi tó lọ. Ipò ọba yẹn ó yá àní kó tó bọ̀ kó kí túbọ̀ mọ́ kí kó tó bọ̀ kó káyọ̀ tó bọ̀ mọ́ gbà mí ju bó ṣe gbà lọ ju àtẹ̀yìnwá lọ. Nítorí pé kíni ìwọ lọ sáti fi mí jọba, ó ti fi mí ṣe olórí àtàṣe alákòóso gbogbo gbogbo rẹ ọjọ́ kìíní yẹn ọ̀yá ó tó fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi tó àtẹ̀yìnwá lọ. Kó mi fún ẹ̀mí àtẹ̀gbára láti mọ mu kọ́ mọ gbilẹ̀ kó sì mọ gbòòrò sínú ayé mi àtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àní fi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé pọ̀pọ̀lá ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mímọ́ rẹ̀ ọ̀yà gbé wọ̀ mí lójijì. Ju tí àti wọn àtúbọ̀ kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀, àti tí wọn àtúbọ̀ kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Àní gẹ́gẹ́ bí wọ́n ṣe mú mi padà bọ̀ sípò àní sí ipò ọba ni èyí tí wọ́n ti fi bí jẹ ní ọjọ́ kìíní nínú iṣẹ́ ọjọ́ kẹfà nígbà tí wọ́n dá mi ní àwòrán ara rẹ̀ tán ni. Àní láti mú kí gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ìrẹ́ ọjọ́ kìíní àná wá sí mi ṣe padà tí ń ṣiṣẹ́ iṣẹ́ ìrẹ́ ọjọ́ kẹfà àkọ́kọ́ ni láti mọ ìjọba àti alákòóso, láti mọ jẹ́ alákòóso gbogbo tí wọ́n lọ́n dá ni. Bàbá àní lórúkọ Jésù kún fún ẹ̀mí àtàgbàdà rẹ̀ ọ̀yá àní ipò ọ̀yá àní kó túbọ̀ dílò fún ní gbogbo ọjọ́ àìbí nípa agbára àti àṣẹ ní àtàlàfíà. Àní kó túbọ̀ kí bó túbọ̀ gbèrè kí túbọ̀ gbòòrò sí àní nínú ọgbẹ́ nínú ipò yẹn nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo ní gbogbo yá ní àtàlàfíà. Àní ìrẹ́yẹ àní kó túbọ̀ bọ̀ fìdí múlẹ̀ ní ayé mi àti máa lọ. Bàbá kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjà pé àní ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo èmi ọmọ pọ̀ sí àní nípò ọba yẹn nípò olórí àtàláṣẹ àtàlákòóso gbogbo tí wọ́n dá ní ọ̀tún lójoojúmọ́. Àní jẹ́ pé mi ọmọ pọ̀ sí nígbà gbogbo ní ìrẹ́ ọjọ́ kẹfà àkọ́kọ́ ni tí wọ́n mú padà bọ̀ sípò ní ayé mi rẹ̀. Ìjẹ́ pé mi ò fi ní ṣe, èmi ò sì ní ṣìlò, èmi ò sì ní ṣẹ̀ṣẹ̀ gbé. Bàbá kó mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára àkọ́tún ní mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ àní torí tí Kristi Jésù Kristi ọ̀yá àní wá bù mí pọ̀ ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ipò ọba yẹn tí wọ́n mú mi padà bọ̀ sípò padà yẹn, àyè tí ṣe ipò ọba ọjọ́ kìíní ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí tí wọ́n mú mi tí wọ́n ti sú tí wọ́n ti fi ènìyàn jẹ tó tó àbọ̀ sọ̀rọ̀ tí wọ́n mú padà bọ̀ sípò rẹ̀ yẹn. Àní ìrì ọjọ́ kẹfà àkọ́kọ́ ni tí wọ́n ti mú padà bọ̀ sínú ayé mi ni agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àní láti mọ lò láti mọ gbilẹ̀ sí láti mọ gbòòrò sínú rẹ̀ lójoojúmọ́. Ìjẹ́ mi ò fi lè ṣòro bàbá ya gbé wọ̀ mí lójijì. Olúwa àní àkọ́tọ̀ agbára iná ẹ̀mí mo fi gbé wọ̀ mí lójijì. Àtúbọ̀ kún fún ẹ̀mí àtàgbà àní ipò yẹn Olúwa bá ti mi kí mo tún mọ gbilẹ̀ sínú nígbà gbogbo, àní kí mo tún mọ pọ̀ sínú rẹ̀ nígbà gbogbo. Àní ìrẹ́ yẹn àní kó tún mọ fìdí múlẹ̀ nígbà gbogbo ojoojúmọ́ ní ọ̀tún lójoojúmọ́. Àní láti mọ jẹ́ alákòóso àti láti mọ bí láti mọ rẹ̀ sí ní oore ayé gbogbo. Àní láti mọ jẹ́ ọba nígbà gbogbo lórí gbogbo tí wọ́n dá àti aláṣẹ àti alákòóso gbogbo tí wọ́n dá pátá. Olúwa àní wọ́n túbọ̀ mú mi pọ̀ sínú agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù. Á mú mi pọ̀ sínú agbára àti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, wá fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ. Kó wá túbọ̀ sọ mi di àpáta ìjìgbòlù iná àti ara jónu nínú rẹ. Nítorí pé kí ni? Òwò lọ ṣe dá mi ní àwòrán ara rẹ tó sì ṣe mí lọ́ba. Bẹ́ẹ̀ náà ni ó sì súre fún mi láti mọ bí láti mọ rẹ̀ sí. Ètò túmọ̀ sí wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu. Ní tá a sọ ni pé a kì í rí ọba fín. Ìyẹn pé ẹni tó bá rí mi fín, ó yá ikú, kíkọlù àti lílọ̀lúlú àti jórun teruteru ni ó gbọ́dọ̀ jẹ́. Olúwa fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ nítorí ti Kristi Jésù kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára wá túbọ̀ sọ mí di àpáta jìgbòlù iná àti ara jóni rọ̀. Ìjẹ́ pé gbogbo ẹni tó bá kọlù máa fọ́tún, tí má sì kọlù á dì lọ lóru, àní jíjòrú teruteru, àní wọ́n mọ jòrò pátá gbogbo tí ń ṣe ayé olónà ní àbíkà Sátánì àtàríkìrẹ̀ gbogbo àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ nítorí ti Jésù Kristi. Olúwa àyọ̀pọ̀ kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtúbọ̀ kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ tèmi wọ̀ lọ sáà dàbí ní àwòrán ara rẹ̀ nínú ọjọ́ kẹfà àkọ́kọ́ ni àyè tó sì súre fún mi, àyè láti mọ tí ọba, àyè láti mọ bísí, láti mọ gbé, láti mọ gbòòrò lórí ayé, ètò láti mọ ṣàkóso gbogbo tí wọ́n dá, ètò fìdí múlẹ̀ pé àyè mi ò sílẹ̀ tẹ́nikẹ́ni lè mọ yọlẹ̀ àbí nára, àti fìdí ẹ̀ pé ẹni rọ́bà fi ni ọba ń pa, Àní ọba jí kọlù àní sì di lọ lóló. Ìdí mo ṣe ké o, ọyá àní wàá tọ̀ kọ́ mi fún lẹ́nu mátàgbára fi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi sẹ́ sọ bí jà pátá jìgbòlù iná àti ara jòlù pátá. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni yòówù tó bá kọlù mi àní àmà fọ́ tútù. Èkéyìí tó bá tó bá kọlù àmọ́ jìlọ lóló. Àní jíjọ́rù tẹ́rù tẹ́rù àní kí wọ́n mọ jẹ́ fún mi sẹ́. Àní gbogbo ẹnikẹ́ni tó bá dúró jọ̀rọ̀ mi àní àti fi yọlọ àbí náírà kankan. Bàbá àní tó pé wọ́n ti dá mi ní àwòrán rẹ̀, oṣù fi mi ṣọ́bọ̀, oṣù fi mi ṣó lórí àti súré fún mi láti mọ jẹ́ alákòóso lórí gbogbo tí wọ́n dá láti mọ jẹ́ Olúwa. Àyà àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fún gbé wọ̀n tó dìde. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè lórúkọ Jésù gbé wọ̀n tó dìde. Àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ dà Olúwa gbé wọ̀n tó dìde ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Ọ̀yà àdìbàtò sọ bí di àpáta dìbò ní àtàrà jòlù nínú rẹ̀ ìtọ́ ẹ pé ọ̀tún àti òdodo ọ̀nà rẹ̀ yà fi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́ nítorí pé yà kó sọ bí di iná àpáta àti ara dìgbòlù nínú rẹ̀, iná àjòlù àti àpáta dìgbòlù nínú rẹ̀. Ẹ̀yìn kẹta ọkùnrin kọ́ fún kéètì máa kọlu akọ́mọ jìlọ lóró àìjíjọ́run kọ́mọ jíjẹ́ jọ́run tó gbogbo àyìn tó pẹ̀ ní ayélujára ní àfọ̀gùn ní àní àfọ̀rẹ́ ní àbí agbógun tí òun kóhun kan ṣiṣẹ́ tèmi sẹ́. Ìtòrí pé kí ni àní ọba àní nìwọ̀n dá mi, ìwọ̀n yẹ̀ mí nígbà tó dá mi ní àwòrán ara rẹ̀ tán, oṣù súre fún mi láti mọ jẹ́ alákòóso àtàláṣẹ láti mọ ibi láti mọ rẹ̀ sí ni ìjẹ́ ìkẹ́ tó àgbẹ̀ tó àdìde fún àtakò àní fún oore rẹ̀ ìwé àkọ́mọjì kọlu kó sì mọ jèrè olùkó mọ jèrè tó bá ìtòrí pé àní òtún àti dọ̀rọ̀ rí pé ìwọ́n sájà mi ní ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní káìní àwọn ẹni bẹ́ẹ̀ ní búra gbogbo. Ìjọ pé gbogbo bí kí bá ti ń kọ́ra àjọpọ̀ níbi nípa ti tèmi, àmúyó bí ọtí wà ní wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmú òsì mọ̀ jẹra wọn ní àjẹrun. Àní wọ́n mọ̀ di ohun àgbébí, wọ́n mọ̀ di ohun àgbébí nínú kòtò àwọn gangan bá gbé fúnra wọn, wọ́n sì mọ̀ tẹ̀sẹ̀ bọ́nú àwọn tí wọ́n bá tẹ̀sílẹ̀ wọn gígé, àní wọ́n mọ̀ di gígé dànù kúrò lórí ara àtàwọn àti gbogbo tí ń ṣe ìran wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àní fi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Àní fi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàpàtà. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàpàtà. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàpàtà. Tó bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo bí kìí tí a ti gbé kọ́ àjọpọ̀ ní ibi ní búburú nípa tèmi, àní gbogbo tí a ti gbé gbìmọ̀ pọ̀ ibi búburú nípa tèmi, àní bí muyọ́ ní àmúyọ́ bí ọtí wáyé dùn ní àìkọ́ ọmọ ìjẹra wọn ní àmúyọ́, àní jíjẹrú àní kọ́ ọmọ ìjẹra wọn ní àjẹrun, àní gbígbìn ní kọ́ ọmọ jí gbígbìn nínú kò tá àgọ́ bá gbé fúnra wọn, àní gbígbísẹ̀gbé kọ́ ọmọ ṣègbè sínú àwọn tá àgọ́ bá tẹ̀ sílẹ̀ tí wọ́n bá jẹ sílẹ̀ fúnra wọn. Ó bàbá, àní kí wọ́n tó wọn àgbẹ̀ kí wọ́n tó gbígbàdùn kó lórí àlàyé. Àní tó pé kíni àní àtàwọn àti ẹran tó pàṣẹ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kíni gbogbo àwọn ìkànnì àní gbogbo àwọn tí wọ́n ń dúkọ̀ àní láti mọ du dàda àwọn ni àwọn ènìyàn fẹ́ rẹ̀ àní gẹ́gẹ́ àwọn gẹ̀wọ́n dà ní orúkọ Jésù Kristi. Bàbá àyà fìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́ nítorí Kristi Jésù rẹ̀ sẹ́. Ọ̀yà kó mi fún mi náà mátàgbà sọ́ mi di ẹ̀rù náà àti jìnnà pápátá, àní fún gbogbo àwọn oníbi àyíká gbogbo gbogbo àní ẹ̀rù tó gbogbo tí ń ṣe gbogbo mi, àní jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnì gbogbo mi ní orúkọ Jésù. Bá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní gbogbo kóra ìjọba àti ìgbìmọ̀ pọ̀ ibi burúkú gbogbo Olúwa, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ara wọn sọ, kí wọ́n sì mọ ìyẹ̀rọ àwọn olóbó sì jẹ́rọ àjẹrọ, àní kí wọ́n sì mọ ṣègbè sínú gbogbo ìmọ̀ àti ètò wọn pátá láì kò síbi kankan nítorí ògùn àti ológo. Olúwa kó mi fún ẹ̀mí àtàgbára rẹ, fi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ pátá, àní tó ti Kristi Jésù Kristi. Olúwa nítorí ògùn àti ológo kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire mi gbogbo pápátá, ìran rere pápátá, tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí n jogún tí wọn ò rógo yẹn lò tí wọ́n fi kú, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá. Gẹ́gẹ́ bí ọba tọ́lọ́run dá ní àwòrán ara rẹ̀ tó sì súre fún ẹ pé kọ́mọ bí kọ́mọ gbẹ̀rẹ̀ kó sì mọ́ ṣàkóso gbogbo tí ń bẹ ní orí tóun dá pápátá, mọ̀ wípé kíni o ní àṣẹ láti gba gbogbo tí ń ṣe ìyẹn pé o ò sí lẹ́ni tó yẹ kí wọ́n mọ mú ẹ̀tọ́ rẹ̀, nítorí pé ìwọ la dá láti mọ jọba, láti mọ jáláṣẹ, láti mọ jálákòóso, láti mọ fi gbogbo tọ́lọ́run dá ní àrà tó bá wù ọ́. So nípa àìsí àìní òye lọ́gán, ó jẹ́ káwọn èèyàn kí wọ́n wọlé sí mi lára, kí wọ́n wọlé sẹ́nì kọ̀ọ̀kan wa lára. Ṣùgbọ́n ní ìtọ́nà tí wá sí wa níyè, gbọ́ mi, fi ìtara gbàdúrà yẹn, gbá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀ padà. O ò lè bọ́ ọdún nítorí pé kíni Ọba ni mí, ọba ni ọ́, aláṣẹ ni ọ́, ẹni tí ń ṣàkóso gbogbo. Sórí àwọn tí wọ́n ń fi agbára òkùnkùn, wọ́n ti kó ní ènìyàn tọ́lọ̀ ń dá, wọ́n ti di ẹranko, wọ́n ti di igi, wọ́n ti di ọ̀kan lára àwọn kan tọ́lọ̀ ní kéènì ọmọ ìjọba lé lórí. Nítorí pé kíni, wọ́n ti kó nínú iṣẹ́ ní ojú ọ̀nà títọ́ Ọlọ́run nípa iṣẹ́ búburú wọn tí wọ́n ṣe. Ibi tó ti gbé mọ̀ yìí pé wọn ò ní àṣẹ lórí ẹ̀, ìwọ ló ní àṣẹ lórí wọn nìyẹn. Táàdùn àbá ti wúlò fún láti mọ gbà fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítòótọ́. Kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́mi mímọ́ rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ire mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ẹ̀tọ́ mi pátápátá gbogbo. Tèmọ́tò kó àwọn ìran ṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbẹ́ fún pátá láì kò síbi kan, kó sì mọ̀ dílò fún mi nípa agbára àti àṣẹ nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àníbò ń tẹnumọ́ òfin ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ṣe nítorí ti Kristi Jésù. Yà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, àìkọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Ìwọ sá ti dá mi ní àwòrán ara rẹ, àti o sì fi mi jọba lórí gbogbo tó dá, o sì súre fún mi láti mọ jákó, láti mọ bísí, láti mọ ṣàkóso gbogbo tí wọ́n Ọlọ́run dá, láti fi gbogbo ẹ̀ sí ìkáwọ́ mi. Èyí tí mo ṣe para ṣe kọ́ mi fún iná mi mímọ́ àti agbára, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ṣe. Ọ̀wọ́ Ọlọ́run nítorí ti Kristi Jésù, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ìpè mi, àti gbogbo tí ń ṣe ayé mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe ìgbéga mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ẹkún òlò tí wọ́n lò tí wọ́n ti kó ni tó jẹ́ ara àwọn ògo mi, gbogbo ẹ̀ pátá ẹ̀yà kọ́bẹ̀ sì dìgbà fún pátá lẹ́kùn síbi kankan, àti gbogbo ẹ̀ pátápátá ẹ̀yà kọ́bẹ̀ sì dìgbà fún pátá lẹ́kùn síbi kankan, àti gbogbo ẹ̀ pátápátá lẹ́kùn kọ́bẹ̀ sì dìgbà fún pátá lẹ́kùn síbi kankan, àti bó ṣe dìgbà ẹ̀yà kọ́bẹ̀ sì jẹ́ lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti ìlógo rẹ pẹ̀lú ẹ̀mí kankan. Bàbá ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí màtàgbára rẹ ṣe, ẹ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ṣe. Olúwa, àní nítorí ti Kristi Jésù, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, pé bí àyẹ̀wò mi ṣe dàbí rẹ bọ́ pátá gbogbo, àní gbogbo tí ń ṣe àní ògo mi títa àwọn ọ̀rẹ́ ìṣáájú ẹkún òtún olóòtú fi kún ni gbogbo pátá àníkọ́ bẹ̀ sì gbẹ fún pátá ní orúkọ Jésù. Ẹ̀kọ́ gbogbo àkọ́ bẹ̀ sì gbẹ pátá fún mi ní orúkọ Jésù Kristi. Láì kò síbi kankan, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkó sì mọ jílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdùnnú, àní pẹ̀lú ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Fi Jésù àti ìdùnnú rẹ̀ múlẹ̀ nínú ayé mi sẹ́. Àní nítorí Kristi, yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, àníṣe gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún kó sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kò sẹ́ni tó jẹ́ ọba tí mọ́ sọ̀tì, ọba mọ́ jèrè ń gbogbo wa ni. Wo gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè nínú ayé, èwo lọ́gbọ̀n tó sọ pé kí ni ọjà aláìní, wọ́n mọ́ jèrè ń gbogbo wa náà ni. Mélòó mélòó wà ní ẹni tí Ọlọ́run yàn tó dá ní àwòrán ara rẹ̀, tó tún fi jọba, tó tún wá súre fún, tó tún fi ṣe alákòóso gbogbo tó dá. Ètò túmọ̀ sí wípé kí ni ipò àní kì í ṣe tèmi. Ẹ̀yìn mọ́ títí ẹ, àpèmọ́rin àpè tèmi jire, àwáyó ní mú ìkúùkù dání. Mọ́ lé mọ́ bá kì í ṣe tèmi. Mọ́ gbèrò ohun rere kọ́mọ̀ wá sí ìmúṣẹ kì í ṣe ti tèmi. Ètò túmọ̀ sí wípé kí ni ànító, àníṣẹ́kù, àní àkọ́dà ṣe ní tèmi gẹ́gẹ́ bí àsìkò wípé kí ni ire àti àánú ọmọ tọ̀mí lẹ́yìn lójú ayé mi gbogbo. Èmi ó sì mọ̀ fi gbogbo ojú ayé mi yin Olúwa. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ̀. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító náà ìṣẹ́gun náà ní àkọ́dà sílẹ̀. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè, tó kún fún ìbùkún rẹ, ògo, ìgbéga, àṣeyọrí, ohun rere, ayọ̀ gbogbo tó tóbi jùlọ. Ní ànító náà ìṣẹ́kù ní àníkọ́ tó bẹ̀ jáde kò ní sí láti gbà yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Gẹ́gẹ́ bí àwòrán ara rẹ tí ìwọ dá mi, tó sì fi mí jọba, tó sì súre fún mi nínú ọjọ́ kẹfà, ọjọ́ kìíní, láti mọ bí, láti mọ láti mọ láti mọ ṣàkóso gbogbo. Olúwa, ya kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ, kí sì bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ ànító àìṣọ́kan ní akọ́njà tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ìmọ̀ rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayé ẹ fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítòótọ́ àti òdodo nítorí ti Kristi Jésù Kristi. Kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Yà kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní rántí pé wọ́n sá dá mi ní àwòrán ara rẹ̀, o sì fi mi jọba lórí gbogbo tó dá. O sì súre fún mi ní ọjọ́ kìíní nínú ọjọ́ kẹfà àkọ́kọ́ ni. Àní orúkọ láti mọ bí láti mọ ṣàkóso gbogbo tó dá. Bàbá ìdí mo ṣe ké o, yà kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nípa ti Kristi Jésù Kristi. Ó yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó ní àyè tó ní àyè ọkọ̀ rẹ̀ sílẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ìgbéga, ìṣègùn àti rere gbogbo pátá. Àìní tó àìsàn kan ní àkùnrin àtìlẹ́yìn ọ̀yà àìtọ́ bẹ̀jẹ̀ ìkùnrin sẹ́gbà ayàkẹ́ bẹ̀rẹ̀ sí ní kàn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, ìtẹ̀síwájú rere, àìní ìmúgbòrò rere, àìní àìtó náà ṣẹlẹ̀ ọkọ̀ ìtọ́ bẹ̀ tí kò sí àyè ayàkẹ́ bẹ̀rẹ̀ sí ní kàn báyìí. Ìtorí wípé kìíní àìní ìwọ lọ́sàdà mi ní àwòrán ara rẹ tó fi mi jọba lórí gbogbo tọ́da, ètò ti súre fún mi láti mọ ṣàkóso gbogbo wa, láti mú kó gbogbo kọ́ wà ní kàwọ́ mi. Ọlọ́run ayérayé o, ìtọ́ túmọ̀ sí pé àìní òṣè àìní kìí ṣe tèmi ṣe. Wọ́n tó sáà ní wúrà àti fàdákà àyà lórúkọ Jésù yá fi yóò tó àti òdodo rẹ mọ́lẹ̀ ayé mi ṣe. Nítorí ti Kristi Jésù yá kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó lẹ́sẹ̀ ní àní ọkùnrin àṣẹlẹ̀ ọ̀yá àìkè bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Àìkórè lọ́pọ̀lọpọ̀ tó fọ̀pọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún àti ìgbà ìṣeré rẹ àti àṣeyọrí rẹ. Àìtó bẹ̀tẹ̀ ìkòrè sílẹ̀ gbà yàkè bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí ní orúkọ Jésù Kristi. Yàkè bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo nígbà gbogbo gbogbo ayé mi ní orúkọ Jésù. Ní àìtó lẹ́sẹ̀ ní àní ọkùnrin àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́run ni. Ní orúkọ Jésù bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Òní ọjọ́ kẹfà, mo fi ṣe ìrántí ọjọ́ kẹfà àkọ́kọ́, súre ọ̀tun sínú ayé mi. Ire tó sún ní ọjọ́ kìíní láti mọ ibi sí, láti mọ rẹ̀ sí, láti jẹ́ ọba àti olórí ni àtàláṣẹ lórí gbogbo tọ́dá. Olúwa wá fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítòótọ́. Òní ọjọ́ kẹfà, mo fi ṣe ìrántí ọjọ́ kẹfà àkọ́kọ́ ètò ọ̀dà mi ní àwòrán ara rẹ láti tó sì fi mí jọba àti tó sì súre sínú ayé mi láti mọ ibi láti mọ rẹ sí, láti mọ ṣe kàwọ́ ohun gbogbo tó dá. Olúwa súre sínú ayé mi. Ó yá ipò ọba yẹn, ó yá kó di gbígbà fún pápátá láì kò síbi kankan, kó sì mọ jílò fún mi pẹ̀lú gbogbo òrè ọjọ́ kìíní àná yẹn. Ó yá kó padà wá sí ìmúṣẹ ní ayé mi, ayé mi kó gbà yí padà rẹ pápátá láì kò síbi kankan sẹ́ ní rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àní ìwọ ni mo ké pè o, ìwọ tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, àní nítorí ti Kristi Jésù Kristi. Rántí pé ìwọ ló sá dà mí ní àwòrán ara rẹ ní ọjọ́ kìíní, èyí ní ọjọ́ kẹfà o, àní mo fi ṣe ìrántí ọjọ́ kẹfà àkọ́kọ́ èyí tí wọ́n dà mí ní àwòrán ara rẹ, èyí tó sì fi mí jọba lórí gbogbo tó dá o fún orí àkọ́kọ́ tó sún ọjọ́ kìíní àná, àní láti mọ jẹ́ ọba àti olórí àtàláṣẹ àtàlákòóso gbogbo tó dá, àní láti mọ bí láti mọ rẹ̀ sí lórúkọ Jésù Kristi. Yà mú àní fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi tó àní orúkọ Jésù, yà wá súre sínú ayé mi yàtọ̀ gbogbo òde ọjọ́ kan yà wá mú àsìmọ̀ sínú ayé mi. Àní pọ̀ ọba ya pátápátá yà kò dìgbà fún pátá, àní pọ̀ ọba ya pátápátá kò dìgbà fún pátá ní orúkọ Jésù. Yà kó sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ ṣẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura kó mọ̀ dílò fún pátápátá nípa agbára àti àṣẹ rẹ̀. Àní ní orúkọ Jésù mọ̀ tẹnu mọ́ bá bọ̀ mẹ̀mí mímọ́, àní gbogbo tí ń ṣe èrè ọjọ́ kìíní àná ni ọ̀yà èyí tí ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ ni Olúwa, àní oní tí wá fìdí rẹ̀ múlẹ̀ ní ayé padà sẹ́, ọ̀yà wá fìdí rẹ̀ múlẹ̀ ní ayé padà, àní wá fìdí rẹ̀ múlẹ̀ ní ayé padà ní orúkọ Jésù. Ayé mi yà kó mọ̀ gba ìyanu rẹ̀, ọ̀yà súre sọ ọ̀tún sún ayé mi láti fi ìdí rẹ̀ ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí tí wọ́n dàbí ní àwòrán ara rẹ̀ láti mọ ìjọba, láti mọ jára láti mọ gbìnlẹ̀, láti mọ ṣe ìkàwọ́ ohun gbogbo tó dà ní Olúwa á tún mọ fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́, ayé mi kó tó wá gbà ẹ̀rí ọ̀tún tí wọ́n lọ ìgbà ẹ̀rí kò gbà nínú rẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́, àní tẹ̀síwájú nínú ògo tuntun ya, àní ọ̀tún ya kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi pátá, àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ, àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ. Ohun rere ayọ̀ tẹ́nìkan yóò ṣe rí nínú rẹ̀ mi akọ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún báyìí, àní ògo tẹ́nìkan yóò rí nínú rẹ̀ mi akọ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún báyìí. Ọ̀yà fìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí Kristi Jésù bàbá mi mọ́, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ lórúkọ Jésù Kristi. Rántí àní ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí wọ́n dá ènìyàn ní àwòrán ara rẹ̀ tó sì fi jọba tó sì alákòóso gbogbo tó tún sùúrù láti mọ̀ láti mọ̀ ṣe. Ọ̀yà fìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi, ayé mi kó padà gba ìrí ọjọ́ kìíní yẹn padà, àní kó gba ìgbà epo ìgbà yẹn padà, àní kí mo sì mọ gbèrè kí sì mọ gbòòrò sí nígbà ọ̀tún ní ọdún ìyanu àìkọ́ bẹ̀ ṣẹlẹ̀ ní ayé mi, ayé mi kó tó mọ gbòòrò fún mi, kó tó mọ fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ. Bàbá àní fìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ayé padà lórí àsúrè sínú ayé mi. Ní àkọ́tún a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àtòdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítòótọ́.
Ó yá, túbọ̀ súre sínú ayé mi ní àkọ́tun. Nítorí pé ní ọjọ́ kẹfà àkọ́kọ́ àná, ìwọ ló dá mi ní àwòrán ara rẹ tó sì fi mí jọba lórí gbogbo tó dá. O sì súre fún mi láti mọ bí láti mọ rẹ sí. Mọ́ wo ti ìwà àṣedédé mi, Olúwa, ṣùgbọ́n ro ti Kristi Jésù mọ́ mi lára. Wá súre ọ̀tun sínú ayé mi kí gbogbo ìrí ọjọ́ kìíní àná, ọjọ́ kẹfà àkọ́kọ́ ni, nítorí pé òní ọjọ́ kẹfà kó padà sínú ayé mi. Kí gbogbo àṣẹ láti jẹ́ ọba, láti mọ jẹ́ aláṣẹ, láti mọ ṣàkóso gbogbo tí ìwọ lọ́dà yẹn, ó yá kó padà sínú ayé mi. Ayé mi kó gba yípadà ní pápátá ní gbogbo ọ̀nà. Ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú rẹ̀ mi, ẹ kó bẹ̀rẹ̀ sí di lò fún pápátá. Ní gbogbo ọjọ́ ayé mi, ohun rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe ni, kó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi pápátá. Àyè kí n wá di olú ọmọ nínú ìran mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítòótọ́ nítorí ti Kristi Jésù Kristi. Rántí òní ní ọjọ́ kẹfà, àní mo fi ṣe ìrántí àní ọjọ́ kẹfà àkọ́kọ́ èyí tí sí wọ́n dá ènìyàn ní àwòrán ara rẹ̀, àyè tó sì súre fún ènìyàn tó sì fi jọba lórí gbogbo, àyè tó sì súre fún ènìyàn láti mọ bí láti mọ rẹ̀ láti mọ gbé láti mọ ṣàkóso gbogbo tí wọ́n dá. Olúwa, ó yá súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní súre sínú ayé mi, Ọlọ́run alágbára, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀, ó yá wá súre sínú ayé mi ní àkọ́tún. Àní kí àṣẹ ọjọ́ kìíní láti wọ́n tí wọ́n fi dá mi ní àwòrán ara rẹ̀, àní láti jọba, àní láti bọ́ tó fi mí jọba lógbó tó dà ní, ó yá kó padà sí kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ ní ayé mi ní àkọ́tún. Àní ìrí ọjọ́ kìíní àná ni, àní tí wọ́n ti sùn láti mọ bí láti mọ láti mọ gbé láti mọ ṣàkóso gbogbo, àní ní tí wọ́n lọ́n dá mi ní, àní kó tó fìdí múlẹ̀ ní ayé mi. Olúwa, àní ní orúkọ Jésù fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé mi. Ó yá súre sínú ayé mi ní àkọ́tún. Àní ní orúkọ Jésù Kristi, àní ògo tẹ́nìkẹ́ni òru lórí nínú ra mi pátápátá, àkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún pátá. Àní súre sínú ayé mi, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ayé iṣẹ́ bá. Àní ohun rere tẹ́nìkẹ́ni ò gbéṣe nínú ra mi, àkọ́ bẹ̀rẹ̀ sí gbéṣe fún orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, akéwì tó bọ̀ pọ̀ sí tó mọ̀ gbẹ̀rẹ̀ sí ní ògo ní ọ̀la tó rere pápátá gbogbo. Bàbá, àní ìwọ Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Àní bó ṣe wo tiwa àti ire mi o, ṣùgbọ́n wo ti Kristi Jésù gbọ́ mi, ẹ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi. Èrè ọjọ́ kìíní tí ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ ni, èyí tí wọ́n dá ènìyàn ní àwòrán ara rẹ̀ tó sì fi jọba lórí gbogbo láti súre fún láti mọ̀ láti mọ̀ láti mọ̀ ṣàkóso gbogbo tí wọ́n dá ni. Ẹ̀yà á fìdí rẹ̀ múlẹ̀ ní ayé pátá ní ọ̀tún. Ayé mi akọ́gbà yí padà ní pátá. Ayé kọ́ bẹ̀ sí fọdún ògo pátá. Ayé kọ́ bẹ̀ sí túná lábọ́nà nínú ìgbéyàwó ṣe bọ́ ṣe pátá. Ọlọ́run ayé ayé o, ire ayé gbogbo akọ́ bẹ̀ sí ṣe bọ́ bàjá tẹ̀ wá lọ. Ní gbogbo ọ̀nà àní ògo àti orere tẹ́nìkẹ́ni orí gbèsè irú ìran mi, akọ́ bẹ̀ sí gbèsè fún báyìí. Ọ̀yà ṣe mí lólú ọmọ àìnílò rẹ̀ pátá bá ti gbọ́ àti òfin jọ́dọ̀. Ọ̀yà súre sínú ayé fi tó bá gbára hàn ní ayé mi ṣe ti wọ agbára tó fi jọ́dọ̀ rẹ̀ ṣe. Nítorí ògo àti ògo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Àṣẹ ni mo pa ọ́, èmi ò dá lábàá gẹ́gẹ́ bí ọba èyí tí ìwọ Ọlọ́run yàn mí tó sì súre fún mi láti mọ bí láti mọ rẹ̀ sí láti mọ ṣàkóso gbogbo tí wọ́n dá. Ọ̀yá ẹ gbọ́, àbí jẹ́ ká mọ̀ báyìí. Ọlọ́run ọ̀rọ̀, fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Mo pa ní àṣẹ, mi ò dá lábàá gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run dá tó sì fi jọba tó sì súre fún láti mọ ṣàkóso gbogbo tó dá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe eré ayé mi pátápátá, tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú. Ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n èmi ò ní nǹkan tí mo nìkan ni mò ń pa láṣẹ fún yín. Ẹ kúrò níbi tẹ́ ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ọ̀rọ̀ ti fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ipò ọba ọjọ́ kìíní àná, mo sì ti padà sípò rẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ègbè Ọlọ́run ọ̀rọ̀, àyè tó dọ̀run àtàyè tó dà mí ní àwòrán rẹ̀ tó sì fi ibi jọba lórí gbogbo tó dá tó ṣe òfin rẹ̀ kan, ó ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi. Ipò ọba yẹn àní mo ti gbà padà, àní ó ti padà tẹ̀mí lọ́wọ́ padà. Bẹ́ẹ̀ ni ìrí ọjọ́ kìíní àná nínú ọjọ́ kẹfà àkọ́kọ́ ni àní tó gbé ìjọba, àní gbogbo rẹ̀ ti padà àkóso ayé mi láti mọ bí láti mọ rẹ̀ láti mọ ṣàkóso gbogbo tó dá, láti mọ ìjọba lórí gbogbo tó dá. Ìdí mo ṣe pa láṣẹ o, èmi ò dá lábàá, ètò pé ọba ni mí àtàláṣẹ ni mí ní orúkọ Jésù. Ẹgbẹ́ èmi láti fi ṣalákòóso gbogbo yín, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, Ire mi, ayọ̀ mi, ìgbéga ṣeré mi wá gbogbo tí ń ṣe àwọn ogún mi tó yẹ káwọn ọ̀rẹ́ ṣẹ́jú kí wọ́n tó wọlé tó fipá tó fi kò ní. Mo parí àṣẹ ni ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sun ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí júlò fún pátá. Mo ní ẹ kúrò níbi tẹ wà, mo parí àṣẹ ni ẹ padà sun, ẹ bẹ̀rẹ̀ sí júlò fún pátá. Nítorí pé èmi ò ní nǹkan tó ní yín ni mo ń bá yín sọ̀rọ̀ tí mo ń parí àṣẹ ní orúkọ Jésù. Ẹ kúrò níbi tẹ wà, ẹ padà sun, ẹ bẹ̀rẹ̀ sí júlò fún pátá. Nítorí pé àní ipò ọba ni àní Ọlọ́run ti dá padà síbẹ̀ nípa ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nínú ayé mi nítorí lòdò nípa ti Kristi Jésù Kristi. Àní nípa ìrí ọjọ́ kìíní àná tí ń ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí tó tún fà wá sí ìmúṣẹ nínú ayé mi láti mọ bí láti mọ ṣàkóso gbogbo tó dá. Ó jẹ́ mo paláṣẹ fún yín gẹ́gẹ́ bí ọba ìtọ́nà dá láti mọ ṣàkóso gbogbo tó dá ṣe gbogbo tí ń ṣe ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ṣeré mi gbogbo àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú ẹ kó jílò tí ò jílò olùfọ́ tí ẹ fi kó ni ya gbogbo pátá ẹ padà sún ayé mi padà, ẹ kó níbi tí ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi padà. Àní ẹ padà sún ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù. Àní ẹ padà sún ayé mọ paláṣẹ mi ọ̀dára bá. Àní kò sí àwárí kankan tẹ́ fẹ́ ṣe ní orúkọ Jésù. Àní ẹ kó níbi tí ẹ padà sún ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi padà nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìdùnnú pẹ̀lú ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àti Ọlọ́run. Ẹ padà sún ẹ̀bẹ̀ ìdíjọ́ fúnra ní orúkọ Jésù. Àṣẹ ni o kì í sábà. Ẹ wá gbọ́ ohun gbogbo tọ́lọ̀ dápọ̀ pátá, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ àti pín mi wà, ẹ lọ́ mọ gbà fún mi tèlé-tèlé. Àní gbogbo tí àti jí ọgbà yìí lójú, ẹ lọ́ gbà fún mi tèlé-tèlé ní orúkọ Jésù. Ibikíbi tó wà wọ ni ẹ lọ́ gbà fún mi tèlé-tèlé ní orúkọ Jésù Kristi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbọ́, Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi o nítorí ti Kristi Jésù. Ipò ọba ọjọ́ kìíní àná mo ti gbà padà, mo ti bọ́ sípò yẹn padà. Èrè ọjọ́ kìíní àná ó ti fìdí múlẹ̀ nínú ayé mi láti mọ bí láti mọ rẹ̀ láti mọ ṣàkóso gbogbo tó dá. Ìdí mo ṣe pa láṣẹ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo tí ń ṣiṣẹ́ ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ rẹ̀ fún báyìí. Nítorí pé kíni ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wá ní ti tèmi, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣóni wá ní ti tèmi, èmi sì láláṣà àtọ́ba tí Ọlọ́run ti dá láti mọ jọ. Mo pa láṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi. Ọ̀yá èrè ayọ̀ mi, gbogbo ṣíṣe orí ayọ̀ mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ láti sin lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣàyò oníròyìn ayọ̀ mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Nítorí pé kí ni Ọlọ́run ọ̀rọ̀ ti fi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Ipò ọba ọjọ́ kìíní àná, àní mo ti gbà padà, àní mo ti bọ́ sípò padà nípa agbára àti àṣà títóbi ọ̀rọ̀ rẹ̀. Èrè ọjọ́ kẹfà àkọ́kọ́ ni àní pátá gbogbo tí wàá sí ìmúṣẹ ní ayé tí wàá sí ìmúṣẹ padà báyìí. Àwọn náà ti dá padà sínú ayé mi báyìí láti mọ ṣàkóso gbogbo tó bá dá. Èyí tí mo ṣe parí àṣẹ gbogbo èyí tí ń ṣàǹgẹ̀lì ayò oníròyìn oníṣẹ́ ayọ̀ mi pátá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi. Ẹ̀yà gbogbo tí ń ṣe oríire ayọ̀ pátá, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ. Ẹ̀rí ayọ̀ ògo mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àṣìṣe lọ. Àní tó pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí wà ní ti tèmi, àtìlẹ́yìn láti sóni wà ní ti tèmi sẹ́, oníkẹ́ni oṣù lè yé padà. Ọ̀yà gbogbo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Ọ̀yà àní oríire ayọ̀ gbọ́ pátá, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi. Àní kí gbogbo tí ń ṣe ẹ̀rí ayọ̀ ògo mi, ọ̀yà àní kọ́ bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ ẹ̀dá kọ́ bẹ̀rẹ̀ sí gbòòrò, kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀jù àti wà lọ. Àní ẹ̀rí ayọ̀ ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò oríire ayọ̀ tó lóko tó yọ fún mi, ọ̀yà àní kọ́ bẹ̀rẹ̀ láti àkókò lọ ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ, àní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ, ọ̀yà àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ní orúkọ Jésù kàn mí láti mọ jíṣẹ́ mi fún ti gbogbo agbára tọ́lọ̀ fi dé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀ ti fi ìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítòótọ́ àti ní òdodo nítorí ti Kristi Jésù Kristi. Ipò ọba tọ́lọ̀ yàn mí sí láti jẹ́ olórí lórí ohun gbogbo tó dá àti èrè ọjọ́ kìíní àná láti mọ bí láti mọ rẹ̀ láti mọ ṣàkóso ohun gbogbo tó dá ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní ọ̀tun. Èyí tó túmọ̀ sí wípé kíni gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ní ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, tẹ́ ẹ pẹ́ ní ayélujára ní àfọ̀gùjà ní àfọwọ́pẹ́ ní ṣòfò. Ẹ gbọ́ o, gẹ́gẹ́ bí olórí aláṣẹ alákòóso yín tí mo jẹ́, gẹ́gẹ́ bí ọba tí mo jẹ́ lórí yín, orí ọ̀fẹ́ àtàánú sí dànù kó lọ́ra yín, ẹ lọ rún dànù àti ẹ̀yin àti ilé àti gbogbo ọ̀nà àti gbogbo agbára yín, nítorí pé kíni ẹ kọ̀ láti ronú pìwàdà láti jáwọ́ lọ́rọ̀ ayé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o kì í ṣàbà, nítorí wípé kí ni Ọlọ́run ọ̀rọ̀ ti fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Àní gẹ́gẹ́ bí àní tó yóò ti wí nítorí Kristi Jésù Kristi, ipò ọba ọjọ́ kìíní àná ni àní ó ti dá mi padà, ó ti mú mi padà bọ̀ sípò padà, ó ti dá ipò yẹn padà fún mi, ti padà bọ̀ sípò yẹn padà. Èrè ọjọ́ kẹfà àkọ́kọ́ ni láti mọ bí láti mọ rẹ̀ láti mọ ṣàkóso gbogbo tó rọ̀ dání. Àní ó ti fìdí mọ́ ẹ padà, ó ti padà sún, ó ti dá padà sún ayé pọ̀ báyìí ní orúkọ Jésù Kristi ni mo ṣe padà ṣe, nítorí pé àní aláṣẹ ni mo jẹ́ lórí yín.
Àní alákòóso yìí ni mo jẹ́, ọba ni mo jẹ́ lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ìka ènìyàn ayọ̀lẹ́nu àfàkóso ní sọfọ ànílára gbógun ti ni. Ẹ̀yin tẹ́ ń yọ ayé mi tẹ́ sọ pé ẹ kò ṣe tá àti jáwọ́ àti lórí padà, ìtẹ́ ẹ̀kọ́ tẹ́ ní àní ẹ̀fẹ́ bẹ́ẹ̀ bá kú ìjẹ́ mi ò dára ọmọ padà ṣe lórúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọba àtàláṣà àtàlákòóso àti alámòjútó tọ́lọ̀ ti yàn mí lórí yín lórúkọ Jésù, ẹ̀rùn dànù orí ọ̀fẹ́ tàbí ọkà kò lára yín, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́, nítorí pé ẹ kọ̀ láti ronú padà, nítorí pé ẹ kọ̀ láti dẹ́kun ohun rere ibi ṣíṣe pápátá lórúkọ Jésù, ẹ̀rùn dànù àti ẹ̀yin àti ilé àtọ̀nà gbogbo pátápátá, àní ẹ̀rùn dànù àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo pátápátá, àní ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi, àní ẹ̀rùn dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi, àní ẹ̀rùn dànù. Ẹni yòówù kò wù kẹyẹ yòówù kò wù àkọ́kọ́ mi sẹ́ gbogbo pé ẹ kọ̀ láti jáwọ́ láti mọ jẹ́ ìyọlọ́dà àbí nínú àbí ìfà àkókò sọ fún mi àbí láti mọ yọ ohun tí ṣe tèmi lẹ́nu, èmi ọ̀fẹ́ mẹ́rin tẹ̀ ṣe àní gbogbo pàrọ̀ àṣẹ ni gẹ́gẹ́ bí ọba tí Ọlọ́run yẹ̀ mí lára lórí yín, gẹ́gẹ́ bí alákòóso àtàláṣẹ àtàlámójútó Ọlọ́run yẹ̀ mí lórí yín ní orúkọ Jésù Kristi, àní ẹ̀ṣọ́ dànù. Nípa ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe, àní ẹ̀ṣọ́ dànù, ẹ̀rù dànù, ayé àti gbogbo àti àtọ̀nà yín tẹ̀ láìkóso, àní ẹ̀rù dànù orúkọ Jésù Kristi, àṣẹ ni mo pa kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára rẹ lórí ayé mi, fún gbogbo àṣepá tó tuntun ṣe ní ayé mi, pàápàá jùlọ fún ipò ọba tó tún mú mi padà bọ̀ sípò àbí tó dá padà fún mi, àti eré ọjọ́ kẹfà àkọ́kọ́ ni tí wọ́n tún dá padà sínú ayé mi. Olúwa ò ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ padà sínú ayé mi ní òtítọ́ àti òdodo nítorí ti Kristi Jésù ni. Ìjẹ́ pé ìwọ sì dá ipò ọba ni ìwọ dá padà fún pápátá, ó mú padà bọ̀ sí ipò ọba yẹn pápátá, èyí tí wọ́n ti jẹun, tí wọ́n ti fi, tí wọ́n ti pè mí sí àìrí nínú ọjọ́ kẹfà àkọ́kọ́ ni nígbà tí wọ́n dá mi ní àwòrán ara rẹ tán, àní fún gbogbo ìrẹ́ ọjọ́ kẹfà àkọ́kọ́ ni èyí tí wọ́n tún ti dá padà sínú ayé mi tí wọ́n sún ní ọjọ́ kẹfà àkọ́kọ́ ni, àní láti mọ bí, láti mọ rẹ̀, láti mọ gbìn, láti mọ alákòóso lórí gbogbo tó dá ni. Olúwa mọ̀ sọ wípé o ṣé o, alágbára mọ̀ sọ wípé o ṣé o, fákọ̀tún agbára àti ẹ̀mọ́ ẹ̀ tí wọ́n gbé wọ̀ mi, àní fún gbogbo ogun àti ìdè tí wọ́n jáde ayé mi, ògo, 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 ìyọ́lá àtọ́pẹ́ ní forúkọ rẹ. Bàbá, àní mo tẹ̀lé mọ́ síwájú àti ọjà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba yìí lọ, ẹ̀yà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba yìí lọ. Àtúbọ̀ jẹ́ ìwà ìdúró ṣe jẹ́ agbára ìwà aláìsí láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àṣẹ àtijọba rẹ láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára, láti mọ̀ fi tóbi rẹ hàn, láti mọ̀ jẹ́rìí wa láàyè rẹ. Pàápàá jọ ọwọ́ ọ̀tún agbára láti mọ̀ Nàìjíríà láti mọ̀ súre fún wa bó ṣe súre fún wa lọ. Olúwa, àyètò àti wa lọ ní orúkọ Jésù, ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́. Olúwa, àní wá túbọ̀ fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tó fi kọ́ wa, nípasẹ̀ àwọn àdúrà gbígbà wa, àní nípasẹ̀ ẹ̀bùn wa síwájú níwájú rẹ, nípasẹ̀ àwọn ọ̀rẹ́ tó mọ̀ sùn fún wa, àní nípasẹ̀ àkọ́tọ̀ agbára tí wọ́n mọ̀ gbé wọ̀ wá lójoojúmọ́. Pàpà àtúbọ̀ sọ ní ẹ̀mí àtàgbára, àtúbọ̀ dánwò agbára nígbà gbogbo ayé wa. Ògo ní forúkọ ipò ti ṣe tí ẹ̀yin àmọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen, amen, amen. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó ń gbọ́ àròyé wa ní ojoojúmọ́, ẹni tí etí rẹ̀ kò fìgbà kan wúwo láti gbọ́ tiwa, tí ọwọ́ rẹ̀ kò fìgbà kan kúrú láti gbà wá. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wa nítorí ti Kristi Jésù, láì wo tiwa àti ẹ̀ṣẹ̀ wa, láti mú kí ipò ọba yẹn kí a tún padà bọ́ sípò padà, kó sì mọ̀ di lílò fún wa láì múnira kankan dání. Ẹni tó mú kí ìrẹ́ ọjọ́ kẹfà àkọ́kọ́ ọjọ́ kìíní àná kó tó padà sínú ayé mi àti ẹ̀yin. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Bí Ọlọ́run ṣe ṣe yìí, ohun kan tó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin, òun náà ni pé kálukú wa ká mọ kíyèsí ìrìn àjò wa, ìwà wa, ìrìn ìgbésẹ̀ wa, kí ipò yìí kó má bàa tún padà bọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Sátánì ti ṣe tẹ̀ ní ọjọ́ àkọ́kọ́, a sì rí àṣírí yẹn, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti má padà bọ̀ sínú ìdè àti pápẹ́ Sátánì mọ́ lẹ́ẹ̀kejì, nítorí pé a sọ pé ogun kì yóò tún dìde ní ẹ̀ẹ̀kejì mọ́. Ohun mìíràn tó dàbí rẹ̀, ẹ̀mí ká gbàgbé wípé ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ ó kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká mọ palẹ̀mọ́ fún ìjọba ọ̀run nígbà gbogbo. Ẹ jẹ́ ká mọ rántí wípé títóbi ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti jẹ́ ọ̀kan lára àwọn tí a jọ pàdé lọ́run, tájọ mọ kọrin hallelujah sí Bàbá lókè, mímọ́, mímọ́, hosanna. Ẹ gbọ́ ni, oníbò ni ayọ̀ yóò ṣe pọ̀ tó nígbà tí a bá pàdé ní ọ̀dọ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù, agbára àti lè rí ayé nínú ayé dé ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ̀ wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ Lọ́lọ́run òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ayérayé o, ìwọ lọ́lọ́run òtítọ́, Ọlọ́run ọ̀rọ̀ o, ìwọ lọ́lọ́run òdodo, asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà, a sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn fún òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láì wo tiwa àti iṣẹ́ wa bí kò ṣe pé ti Kristi Jésù Kristi ló wò mọ́ wa lára. Èyí tó sì mú kí ipò ọba ọjọ́ kìíní àná nígbà tó dá wa láwòrán rẹ̀ kó tó padà bọ̀ sípò fún wa, ká tó padà bọ̀ sípò yẹn padà kó dìgbà fún wa fún òrè ọjọ́ kẹfà kọ́kọ́ ni. Ìtẹ́ pé ìwọ ṣuṣu náà ayé àwọn ènìyàn rẹ nígbà tó dá wa láwòrán rẹ̀ tó tún padà mú wá sí ìmúṣẹ náà yẹn padà. Ògo ní fúnka gbọ́ pàtì wa ètò pé ayé ẹnì kọ̀ọ̀kan wò tó mọ ìkúrò làmú àti ìnira máa tó ṣe mọ́. Òṣìṣẹ́ ọba àwọn ọba títí láwọn ọmọ èèyàn láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé wa. Síwájú àti síwájú, òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run yóò túbọ̀ mọ fìdí múlẹ̀ lọ ayé bó ṣe fìdí múlẹ̀ lọ. Ayé wo sì mọ gbòòrò fún rere nígbà gbogbo, a sì mọ tinú ògo bọ́nú ògo ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ìyẹn túmọ̀ sí pé ògo tuntun ayọ̀ tó ga tó lógo tó mì àgbáyé ní ọmọ búyọ nínú ayé wa ní ojoojúmọ́. Ìparíparí rẹ̀, agbára àti okun tani láti fi jàjà ìdé ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa pátá, oore ọ̀fẹ́ tí bàbá yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Níkẹyìn àgbọ̀ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀, àtakò kan kò sì ní sí mọ́ fún ẹnì kankan wa, nítorí gbogbo àkọsílẹ̀ bí gbogbo tó lè mọ tàkùn ayé tó ń gbogbo pátá ó ti di píparẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.